Why they ṣe ń ṣe báyìí fún mi? Why you doing this to me now? Eh? Kí ló dé ṣe ń treat me báyìí?
Wo kọ́ má bàa gba ṣòkò tó ń di ẹ̀ àbí kó má bàa fẹ́ pa mí nǹkan obìnrin. Òun ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ṣe.
But ẹ̀yin Yorùbá náà lè máa sọ pé èèyàn tó bá kùn fíyàn ní bàbá àti ìyá òun lọ lọ́hùn èèyàn, so why you treating me like this?
How am I treating you? Ní pé kóbìnrin jí láàárọ̀ nínú ilé kó má mójúṣe ẹ̀. Kó kó sáṣọ kó lòun lọ bíṣẹ́. Who does that?
Ṣé kò ní lọ síbi iṣẹ́ ni?
Èmi ò ní kó má lọ bíṣẹ́ o. Àmọ́ obìnrin rere tó bá jí lọ́dẹ ọkọ ẹ̀ á tún lè ṣe. Obìnrin tó bá mọ̀kẹ́ ilé tó mọ̀kẹ́ ọkọ òun nìyàwó gidi.
Time ti lọ láàárọ̀ yìí, ó dẹ̀ ní láti lọ síbi iṣẹ́. Àná gbọ́dọ̀ lé tó lè ṣe everything fún, so why they
Ọmọ ọ̀dọ̀ kan ló fẹ́, ìyàwó ló fẹ́, ìyàwó tó gbọ́dọ̀ ṣiṣẹ́ nínú ilé.
Kó tó lọ. Ṣe frustrate me now? Kí ni kò tó dé tẹ̀yẹ frustrate me? Ṣé ìlú ẹ̀kọ́ bá ṣe báyìí fún mi ni?
Èmi ò mọ̀ o. Tí ó bá ti lóun ò ní gbọ́ sí mi lẹ́nu, èmi náà ò ní jẹ́ ó sinmi nínú ilé. Until tó bá ṣe fẹ́ nú mi gọ̀gọ̀.
Mọ́mì, bàtọ́ wà láyé gan, wọn treat me báyìí.
Tèmi yé mi.
So why you doing this?
Tèmi yé mi. Tèmi yé mi. Yes. Ìwọ lè máa lọ bí iṣẹ́ ń tẹ̀ omi ní ìṣù pẹ̀lú ẹ̀, ó lè máa lọ.
Ọ̀rọ̀ yìí ààbò mìíràn.
Òkè ló ń lọ ni.
Ẹ̀yin ṣàkọ́ lọ́kọ ìyàwó. Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ sọ. Ọ̀rọ̀ yìí ààbò mìíràn. Ẹ̀yin ṣàkọ́ lọ́kọ ìyàwó.
Ẹni afẹ́.
Má wulẹ̀ sọ nǹkan kan. Gbogbo nǹkan tí wà tí sísá jọ sọ pátápátá ni mo gbọ́. Mo darí pé ó ti gbìyànjú agbára ẹ̀. Jẹ́ ká ṣe nǹkan tó fẹ́.
Ṣe nǹkan tí wọ́n fẹ́ bí ti báwo? Ìyàwó mi tí wọ́n lọ sọ yẹn, wọ́n sọ ti tọ̀dọ̀ mi o. Àti pé kí ló ṣẹlẹ̀, ó ti ń undress, ó lọ síbi iṣẹ́ mọ́ ni?
Mo dẹ̀ ti sọ fún mi pé mi ò wá.
Kí ló mú ìpò lọ mọ́? Iṣẹ́ tó yẹ pé so many people ló ń wáṣẹ́. Ó wá sọ pé ò lọ bí iṣẹ́, that's not nice now.
Oníkẹ̀dẹ̀, ọ̀rọ̀ yìí dàbí ẹni tó ń lọ sẹ́dẹ̀, tó mú gbẹ̀dẹ̀, tó tẹ̀ fún. Ó dẹ́dẹ́, ó ṣe bí ọ̀dẹ̀, wọ́n ní kọ́dẹ̀ padà sẹ́dẹ̀, níbo ló fẹ́ dé sí? Mi ò lè ti torí iṣẹ́ kí n pàdánù ilé mi. I can't afford to lose my home.
Ọ̀rọ̀ ìdìbò.
Kẹ̀dẹ̀, kí ni sista fẹ́ jẹ?
Màmá àgbàlagbà ṣọlẹ̀ ee.
Ìyá jẹ́ anybody. Ìyá gbogbo.
O wálẹ̀ màmí.
Ó pọ̀ sẹ́. Ìyá wọn jagun kò ní
pàṣẹ. O wálẹ̀ màmí.
Ẹ mama ò yọjọ́.
Ah, eléyìí ti wọ bàtà o. Ṣú gbẹ̀ngbẹ̀ ni o, bàtà wàhálà ni.
Tiẹ̀ ti bàbá.
My baby, my baby.
Má fò bọ̀ bẹ́ẹ̀. Má fò bọ̀ bẹ́ẹ̀. Kí ló mú ẹ? Ṣé kí n fún ẹ tẹ̀ ní?
Kó fò wá bí jọ kó sórí burúkú débi. Àṣírí ọmọ owó mi. Kó sì súnmọ́ mi jọ.
Ó tún gbá gidi, ayé kéré.
Ogun go kill you. I dey with you jàre ọmọ owó mi. Wá, wọ́n máa jẹ́ ọ̀jẹ̀, wọ́n máa jẹ́. Bí ẹ̀ tó ti pé wọ́n máa pé.
Nígà, ìwọ náà fi pẹ́ńsù yóò fi ń gúnyàn o.
Ìyá ẹ̀ máa fọ́ka. Fátásí ìjọba àgbáyé tó kọjá àgbáyé ìlú kan. Kò dúró tí ìyá ẹ̀ ṣá.
Àti máa gbọ́. Wá ìlú mẹ́la yóò gbá o, ibi gbogbo ló gba lágbára. Ṣó ń rí létí àbẹ́tí ìyá ẹ̀ ti di ògbọ́ kankan àbí?
Nígà, ìyá rí pé mo kì í pariwo. Ìjọba ṣá mi ṣá ẹ. Tẹ̀mí mọ́lẹ̀ kí n fọ́gò lórí ẹ̀ tómitómi.
Nígà, ìyá wọn ló ṣe ọ, bàbá wọn ló ń sáré. Tó bá ṣe ẹni à ó dà pé bátìrì ẹ̀ ti lò máa ṣáàjì ẹ̀ gan.
Kí ló ṣẹlẹ̀ gan-an tó kọ̀ kéyìn sókè bí ẹran sunsun eyín burúkú wọnú gòbúyọ̀? Kí ló fẹ́ gangan?
Ọlọ́wọ́ ìjà ẹ̀ wá.
A fiyọ̀sí ló rán mi wá. Fiyọ̀sí kò ṣeé jẹ ọmọ nílé lọ́tún gíràn lápò òsì. Ìjọba fún mi tí ẹ gbé tèmi pamọ́.
Àwọn onírúkú ni ìyá ẹ̀ ni ẹni tí ò sì lè lọ pọ́nlé lọ kí lójú àwa jọ̀kọ́ fẹ́ pa ẹ̀ ní. Jẹ́ni.
Lápò lórí burúkú ni ẹ, kò ní já fún àwọn tó ní ẹ, kò ní jẹ ẹ ṣá. Olóburúkú ni ẹ ṣá, ó ya wèrè ṣá.
Ọmọ ayé, sọ̀rọ̀ sókè, mò ń gbọ́. Torí pé mo sí ilé láṣẹ fẹ́ máa kó yọ̀ mí kéré o. Èmi ti rójọgbọ̀n ìjọba amúnimábọ̀ ọmọ ọjà má fi tàdá ṣe. Àwọn tó yẹ kó sọ fún kó lọ sórí ìtàgbé àlétẹ́ kí wọ́n bí wọ́n. Àwọn tó yẹ kó sọ fún kó lọ sórí mọ́dìjà kí wọ́n béèrè. Èmi ti rò. Ìjọba mẹ́mi ti rò, ìgboro mẹ́mi ti rò. Ó yá, máì ti sàmì láti Mọ́kọ́ládé Mọ́sọ́là débẹ̀rẹ̀ òjé ọjà ọba alágbára kan ló wà ń bẹ̀, ìjọba sàbẹ̀. Ẹni tí ó bá má nàbí ó máa bẹ́ ni, ẹni tó bá bẹ́ ànábì àbẹ̀ máa já wọn láyà bí ara. Ó yá, já kúrò lórí àlà yẹn, já kúrò lórí ìlà yẹn. Èmi ìgboro ti rò, mo ń bọ̀ nà ha alẹ́ kọ́m níbo níbo sẹ̀ níbo sẹ̀.
Ọ̀rẹ́ tí mi bá ní tó ẹ̀mí ò mọ nǹkan tó ń ṣe sister mọ́, because èmi náà ti gbìyànjú lọ́gbọ́n ọmọdé mi tí mo ti pè wọ́n, tí mo ti dọ́gbọ́n sọ with style, tí mo ti bá wọn sọ̀rọ̀, but she's not changing. You see, ṣùgbọ́n pé bí sister ṣe ṣe ń gbà tí ṣe wà nìyẹn tí ṣe wà fi lọ, ta ní bóyá ọmọ yẹn ni ò ní wà bọ̀ nísìnyí báyìí sìn tẹni afẹ́tún lélẹ́yìí o. Tó bá continue láti máa ṣe báyìí, ọmọ yìí máa lọ. Àánú máa di mélòó nínú ọdún yìí nìkan? Ó máa di mélòó?
Ọ̀rẹ́, sórí mo ti dé oríta kò yé mi mọ́ báyìí. Mi dẹ̀ fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ sí wọn kó má lọ dà pé ọ̀rọ̀ àìlera wọn òun mo fi ń búwà ni mo fi ń sọ̀rọ̀ ni mo fi ń bú wọn.
Kò ní láti fi bú wọn. Tó bá jẹ́ ní point tá a wà yìí pé o ní láti fi àìlera wọn bú wọn, you need to do it. Sórí máa gbọ́, ẹnikẹ́ni tó bá ti ń wu ìwàkiwà, ó di dandan kó fi etí ẹ̀ gbọ́ ìtọ̀kìtàn, torí pé inú ìgbọ́kúgbọ̀ ìsọkúsọ wa, inú ìsọkúsọ dẹ̀ lèèyàn ti ń yọ̀tàn burúkú. So for that reason, sọ sí wọn náà. Àbódégbà tí àwọn obìnrin bá bẹ̀rẹ̀ sí máa sá fún wọn ni. Ó jẹ́ ìrò dáadáa bí o ti gbàgbé pé bí Tiwalade ò ṣe bá ẹ sọ̀rọ̀ mọ́ nìyẹn, tá a dẹ̀ mọ nǹkan tó fà á, but mind you, ó padà sọ nǹkan tó fà á.
Ìwọ náà advice me, like, what do I do? Kí ni kí n ṣe báyìí?
How do you do what? Ṣé gbogbo nǹkan tí mò ń sọ fún ẹ? A ní jáde tún sọ̀rọ̀ sí sister sẹ́ ẹ̀. Ah, jẹ́ kí sister, ah, èmi normal, well, kọ́ máa lọ rà bẹ́ẹ̀ pé kìíní, because kí ló dé tó lè sọ̀rọ̀ sí wọn? Ṣó kọjá pé wọn ò bímọ ni? Like I said, I'm sorry to say, but o ní láti put it to her now. Wọn mọ pains táwọn èèyàn go through. Are you getting it? But tó bá sọ fún wọn, wọ́n lè pera wọn padà bí wọ́n lè reset. Moreover, àwọn kọ́ náà ní property now. Àwọn kọ́ náà. Àṣebí kọ́kọ́ guide ẹ̀ dìgbà tó máa fi ní perfect woman déwà dógún. Àtọ́ máa ní kọ́ guide ẹ̀ tó máa fi kún kọ́. Ẹ wo, wọ́n jẹ́ fi yẹn ṣe é jáde kó wá nǹkan ṣe sí.
Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ wí.
Kó wá nǹkan ṣe sí. Because ó ti ń le jù, ṣó ń bínú ni?
No.
Mo ní akínbá ní tán káfà ní tán ya. Ohun tó ń bẹ níbẹ̀ ni ẹ wí. Ebe mi
Ah ah, yá wa. Ah ah, yá wa. Ẹ ra o. Níbo ló dà sí òsí o? Ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ra. Ah ah. Èwo làwàdà tẹ́ fi ń ṣe ẹ̀yẹ́ yìí? Bí ìgbà tí mo gbọ́mọ lọ mi sáfíìsì ni, nígbà mo jẹun tán tí mo ná gbogbo owó àpò mi, àwa jáde. Èmi wá ń wo bẹ̀ pé ẹ sì ṣèkà fún mi nínú bí, ẹ sì ṣèkà fún mi nínú bí, ẹ dá mi lọ́nà ìgbà gbogbo ọwọ́ mi. Kí lélẹ̀? Ẹ bá ń sọ̀rọ̀. Ah ah. Eléyìí tẹ́ ń ṣe yìí ń ṣe mí kàmìkàmì, kí ni tí ń fi sìn? Ìyá wa, kí ni tí ń fi? Ẹ ra mọ̀. Ah, Ọlọ́run ti ẹ̀ ṣeun.
Are you stupid? Kí ni business ẹ pẹ̀lú nǹkan tó ń fi ṣe nulẹ̀? Ó kí ni fi sìn, kí ni fi sìn, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀?
Ẹ má
What is your business? You are to mind the gate and not the affairs of this house.
reaction tán fún.
Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Gbé borùn.
Ah, ẹyin.
Wá kọ́ máa poke nose ẹnu tí gbogbo nǹkan tí ò kàn ẹni. Kó tó ṣe fìlà bí ẹnu ẹ̀rọ. Idiot. Kí ló dé tó ń béèrè, tó ń interrogate, tó ń béèrè questions lọ́wọ́ ẹ̀?
Reaction tán fi pàdé mi ló.
She is to leave the house.
Ah,
You are not to interrogate her. Kò kàn ẹ́. Mind your damn business.
Ebe mi mọ̀ bí n bá yó.
Get out! And go and mind the gate.
Igi ewédú ò ní wó pa wá mọ́.
Mo lé mi mọ́ nínú mi, sista.
Níbo ni ìyàwó mi wà?
Sir,
Sàṣàṣà wo ló ń sọ? Mo ní níbo ni ìyàwó mi wà?
wọ́n rán mi iṣẹ́, mo ṣẹ̀ wọlé láìpẹ́ yìí ni sir. Mi ò sí nílé tẹ́lẹ̀.
Wọ́n rán iṣẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Àǹtí mi kọ́, níbo ló wà?
Wọ́n wà lókè, wọ́n sùn.
Lọ pe apá fún mi.
Okay sir.
Báwo ni apá?
Ẹ̀yin náà ni mò ń wá bọ̀, coincidentally bá a ṣe jọ jáàmù lẹ́nu ọ̀nà ń bẹ̀rù.
Níbo ni ìyàwó mi dágbére fún ẹ pé òun lọ nígbà tó jáde?
Ẹ̀sìn yóò dáa fún yín, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ̀yin èmi alára tí ń pètèpèrò àti wá rí yín bí mo ṣe jókòó ń tàn báwọn atẹ́gùn ṣe fẹ́ sí mi nù bóun ṣe rá mi lọ́nu. Láàrin 2 seconds ẹ lè believe pé mo lálàá. Mo lálàá pé ìyàwó tí mo fẹ́ ń sùn lọ́kà ó wà ní oyún 7 months. Ó wà àti spiritual father rẹ̀ tí ń gbàdúrà kó bí láyọ̀ fún. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bára wọn ní nǹkan pọ̀ lórí matrimonial bed. I was like, what? What the fuck? Bí mo ti bí ní ṣe bí mi nù. Wípé kí n sáré lọ sàlẹ̀ kí n lọ mú àdá torí pé orí upstairs ni mò ń gbé. Ìgbà tí màá fi dé sàlẹ̀, ẹnìkan tí ń fi blow lé dáàdì mi lọ, eyín kẹrin ti yọ. I was like, what? What is going on again? Bó mo ṣe bí mo ṣe dínú. Alámìsírè kò lè mọ̀ọ́sẹ̀. Ẹ̀rù wá ń bà mí pé ṣé kíní kò ní padà happen. Tó bá ṣẹlẹ̀ máa ní òkú èèyàn lọ́rùn sá.
Apá, kí ni mo béèrè lọ́wọ́ ẹ̀?
Sá. Ẹ lálàá wo ni mo lá last?
Èmi béèrè nípa aláwo ló lá last. Apá, màá béèrè lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kejì.
Sá. Thanks for the opportunity.
Ìyàwó mi, ìgbà tó ń jáde, níbo ló dágbére fún ẹ pé òun lọ?
Actually, wọn ò dágbére anywhere. Ìgbà tó ń lọ kò sí nǹkan tí mi ò bí wọ́n tán. Wọ́n kàn fún mi ní lẹ́tà ni pé bọ̀ èmi ti fi ọpọlọ gbé torí voice over náà sí. Mo kàn fi ọpọlọ gbé pé ah, máa ń fọkọ mi náà ń tà láti sọ.
Ìyàwó mi drop letter fún ẹ.
Bẹ́ẹ̀ ni fún mi. Ẹ ṣeun sir.
Ah,
Ah, Olúwa ṣeun.
ìyàwó mi kó jáde nílé. Ìgbà tó ń jáde, kí ló rí, kí ló gbé ìgbà tó ń jáde? Ó gbẹ́rù.
Kò lè jẹ́ gbogbo ẹrù wọn wọ́n gbé, wọ́n kàn wọ́ kan lẹ́nu sí fàkàn dání.
Oh my God. Ó dẹ̀ jẹ́ ó lọ, ó dẹ̀ jẹ́ kó jáde, ó gbẹ́rù, ó dẹ̀ jẹ́ kó jáde.
Ah, sá.
Apá, kí ni mo gbà ẹ́ fún?
Ẹni kí n sílẹ̀kùn fẹ́ni tó fẹ́ wọlé àtẹni tó fẹ́ jáde, kí n sì handle everybody responsible.
Oh. Níbo ló sọ pé àǹtí mi wà?
Ẹ wọ́n wà ní yàrá wọn sùn sir.
Àǹtí mi!
Ṣé nǹkan tó yẹ kẹ́ ẹ náà sọ nìyẹn? Ṣé nǹkan tó yẹ kẹ́ ẹ sọ nìyẹn?
Ó yẹ kó ọmọ kọ́ mi bí wọ́n ṣe give speech ni, kì í ṣe pé bóyá máa tó ọ̀rọ̀ bọ́rọ̀ tán.
Ìyẹn lẹ lọ sí auditorium kẹ́ lọ give speech. Ẹ má lọ sáyé yín.
Ọ̀dẹ̀ òun náà ń ṣe quality ọmọ ọ̀dọ̀. Òun náà fẹ́ ní classic. Ọ̀gbẹ́ni tó bá fẹ́ wà classic, ọmọ ọ̀dọ̀ tí ń sọ tátẹ́ Mẹ́ka àti èyí tí wà lọ́dọ̀ Leo Messi àti tó wà pẹ̀lú Ronaldo yóò máa yàtọ̀ síra wọn. Everything lọ́mọ ní grade. Ẹgbẹ̀lẹ̀ ń wọ́tọ̀. Ọ̀dẹ̀ torí bá ṣe wọlé lọ tó yẹ ká lọ sáré lọ́pọ̀tunity ṣé CCTV wà níbí òun náà ṣàkọ wèrè lọ. Bá dẹnu fẹ́ ta ní tiẹ̀ fẹ́ rú ẹ̀. Èmi iṣẹ́ tí àwọn DJ YK tó bá ló gbà má kàn scratch ẹ̀. Àwọn tó wà ń ta lèmi gan gbé. Tẹ́yàn gidi ò bá gbà fún mi, màá sì dé ti olóso. Pé gbogbo àwọn ìyàwó ilé náà ṣe rọ́bìsì.
Ó dà pé lórí burúkú ni ẹ ò mọ̀ pé ó máa já tíkẹ́ẹ̀tì àbí.
Èyí tí mo já yín nǹkan.
Orí ilẹ̀ fọ́fadà ẹ ló wà tó fi sọ pé ló já àbọ̀ máa gbọ́ fàtàsí ṣó lórí burúkú lélẹ́ẹ̀ ni ta ló fún ẹ ló wà.
Ó dà porí ìyá ẹ̀ ti yá bí.
Kí ló ṣe ìyá
Ìwọ tó já tààrọ̀ ọmọ kó máa jẹ́ tọ̀sán. Ṣé tó bá ti jẹun àárọ̀ kí n jẹun ọ̀sán lé yín àbí?
Ìyẹn ò ń jẹun ni.
Ọlọ́run, ó dà kó fẹ́ ya wèrè bíbẹ̀, ó fẹ́ kọ́ wá gbé káwọn fámìlì wá fi ambulance gbé ẹ bíbá.
Ah, I just dey fall for you, mo lè tọ́lọ́ mọ rìhásà tó mú wá.
Àbọ̀lọ́ ìbùkún ní ìyá ẹ̀ ní sóhun wà ní máa bójú ẹ̀ jẹ́ o.
Ṣé wèrè lélẹ́yìí ni? Ṣé wèrè ni ẹ ni?
Ta ló mọ rìhásà ṣé ìyá ẹ̀ lẹ́nu?
Màgún yẹ ẹ.
Blackie sún, Blackie sún.
Ok.
Wo, màá ṣe ìka fún ẹ.
Wá.
Ee filẹ̀, cash money, young money, ọmọ mi bó ṣe pè tán ìmẹ̀kú aláàjì, kí ló ṣẹlẹ̀? Gbé wa débẹ̀.
Fatasi, ọ̀rọ̀ wà, á ní láti rà.
Ó yá.
Ọmọ, ọ̀rọ̀ owó ló bá mi bí mo ṣe wà yìí. Tọ́rọ̀ tó bá fẹ́ sọ, tó bá ti dá lórí owó, ọmọ ìyá mi.
Kò sí wàhálà, privately lọ̀rọ̀ yẹn.
Kò fẹ́ dáa fún ẹ ṣá. Ah, ìwọ sọ̀rọ̀ privately níwájú àwa wo wáyà cash money, mo ti kún ẹ lé o. Má lọ tó ipò tí kúrò lábẹ́ta ẹ̀, ìwọ lọ ọ́sùn gbòòrò. Ó wá débi, ó wá ṣe bí olórí burúkú o. Ò dá táwọn tí mò ń la kò ní dáa fún ẹ ṣá.
Má gbà ẹ̀pọ̀ ọmọ ìgboro ni mi ò bọ́ ẹni mi, ó yé mi.
Pápẹ́ olórí burúkú lélẹ̀, ó sọ privately, èmi gbọ́ English àbí mi jọ ọmọ school wo, èmi ò lọ school o. Iṣẹ́ àárọ̀ mi mò ń ṣe yìí o. Mi lè.
Ó ní pé mo fẹ́ bá a sọ̀rọ̀.
Ó ṣe ń bá ọmọ mi sọ̀rọ̀.
Fálásí.
Jẹ́mílà. Jẹ́mílà.
Mo wà pẹ̀lú ẹ, baby.
Bàbá mi dánwó èrè wò. Má dánwó èrè wò.
Kí ló kò ní da fún yẹn, 130 ni ó lè rí.
Láàrin mi àti ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Tí bá ń fọ̀ fún ẹ, ṣe máa tó fún àwọn tí ò mọ stage ni.
Kò mọ stage, ìyá ẹ̀ kò mọ stage. Bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa dáná sọ̀kadà ẹ̀ bí ò ní ṣiṣẹ́ lábẹ́tẹ̀ ìmọ̀ọ́sẹ̀. Mò ń gbé ẹ débẹ̀ ni wò, rest in peace lọ̀rọ̀ ẹ, ó yá.
Sanwó ẹ̀ díẹ̀ díẹ̀ náà máa dáná sun.
Ọ̀gá gbẹ́nu oṣù Kó ibùkún dànù, ó já wèrè ni, ó ṣe èrè ni wọ́n fọ́tà tó ń fẹ́ mi lọ́wọ́ kó o.
Bá mi fà.
Mo fẹ́ jọ fún ọ ní mọ́tò ọmọ wèrè náà.
Kí ló ṣẹlẹ̀ kó jẹ́?
Ọmọ oró mi, èlò ló wá bá dé gbogbo àti pé iṣẹ́ ọjọ́ mélòó ni?
Ẹ kò yẹ kó ju bíi one week or 2 weeks lọ, and tábà tó bá fara síṣẹ́ yẹn dáadáa, ó yẹ kẹ́gbọ́n lè ṣe bíi 300 to 400 ṣe kí n má parọ́ fún
Ẹ kò sí wèrè. Ẹ báwo lè bá fẹ́ jẹ báyìí, báwo la fẹ́, báwo lè ní ká ti, báwo ni ká lè ṣe?
Ẹ. Tèmi àti wọn bá ṣe jọ discuss sí, máa jẹ́ kó máa mọ̀, máa bún ẹ gbọ́ náà.
Èmi ò ráyè intermediary o. Kó máa bá mi rojọ́ wèrè o, kó bá a sọ̀rọ̀ kó gbọ́ o, èmi ò fẹ́ wèrè o.
Fatasi, jájò tí máa ń ṣe é jù, calm down na, mi ṣáà lè ṣe é pa na.
Ẹ ó yá náà, ó ti lọ.
Má rí, má fọ.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
lẹ́nu pa. Fatasi tó ṣí ọ̀rọ̀ àìrá jẹ.
Òun ní gangan ní sẹ́.
Ó yá na, ó pọ̀.
Òun ní sẹ́.
Yéé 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 yéé!
Ọ̀kadà yà máa jó ni.
Ah, mo fẹ́ gùn nǹkan o, mo fẹ́ gùn nǹkan, mo fẹ́ gùn nǹkan. Ah, ẹlẹ́fẹ̀ẹ́ mẹ́jẹ, mo fẹ́ gùn. Ṣé kí ah.
Pẹ̀lẹ́. Báwo ló ṣe wá ṣe é sìn?
Àtàwọn ló ti fàtà sí fún mi o. Èyí ló wá yípo mọ́lẹ̀ fún mi sẹ́.
Pẹ̀lẹ́.
Ọlọ́run wà pẹ̀lú ẹ̀.
Nǹkan tó ṣe yìí kò wá òkè. Gbogbo àwọn girls ẹ ni wọ́n ti jáde. Wọ́n nìkan ló kún lé. Tí nǹkan bá ṣe, ta ló fẹ́ gbé ẹ?
Bọ́ọ̀lù ẹ̀ bẹ́ẹ̀ táwọn ọmọ ẹ bá ṣe bọ́ ẹ ṣe lọ́gbòrò sí, ṣé wọ́n lè máa fún mi lówó tí màá fi jẹun ni? Àti pé ṣé wọ́n láńgẹ́lì tó pín kún ni? Má tún fẹ́ pé kún fún mi nà.
Mi ò mean ẹ bẹ́ẹ̀ yẹn. Má bínú, ṣùgbọ́n má bínú. Pẹ̀lẹ́.
Kò sí wàhálà.
Okay, jẹ́ kí n gbé ẹ lọ sí hospital, okay? Wọ́n lè run test.
Bóyá kí wọ́n máa ṣe ọ̀nà tẹ́mi bá ti máa gbó, tí bá ti dé bẹ̀rẹ̀ màá rà àgbo méjì mọ́ra wọn. Má gbàgbó lura, mo ti wà òkè, mo má wọ̀ọ́rì. Tí bá ti dalé má fàtàn sí ìyá yín máa gbéra dìde.
Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ àgbo, ó ní láti run àwọn test kọ̀ọ̀kan.
Ó ti rojọ́ jù, mo ní kó bọ́ọ̀lù ẹ̀mẹ̀ máa wà òkè.
Ọmọ tó yọ̀ sí, eléyìí ò ń ṣe
Kí ló pè mí sí? Báyọ̀ kí n paná sí kó para mi ò yá, yé jẹ́ kí n pariwo kan, jẹ́ kí n fẹ́ fún ni Ọlọ́run káyìnà. Fátásí, Fátásí lórúkọ mi, ṣé lẹ́gbọ́n ti sọ orúkọ mi fún ẹ? O dẹ̀ mú ọmọ stop ẹ̀ náà.
Má bínú, mi ò mean ẹ bẹ́ẹ̀ yẹn. Fatasi.
Ìjọba àgbà ẹ̀ ń kí ẹ.
Ọmọ tí bá gbé ẹ lọ sí hospital, wọ́n lè run test fún ẹ, á lè mọ nǹkan tó ń ṣe ẹ́.
Ó dà pé ìyá ẹ fẹ́ fi mí ṣoògùn, ó yá máa lọ lè yín. Dídé wá máa lọ lè yín.
Má bínú.
Mo ní mo lọ. Máa gún nǹkan mọ́ ìyá ẹ lójú. Kí ló máa mú báyìí? Ọ̀nà ń wò bíi.
Má ṣe báyìí, ó mọ párẹ̀ ọ̀yà ilé máa tún máa add nǹkan sí ẹ lára ni.
Ó máa háàdì nǹkan sí fún ìyá ẹ̀, wọ́n máa lọ lè yín.
Mo ní mo ti wà ókè, wàá máa lọ lẹ́yìn, ó ti ń kí mi jù, ó ti ń kí mi jù, wàá máa lọ lẹ́yìn.
Má bínú, owó tí wọ́n náà mọ̀ para ẹ̀ ò tí ì tó para ẹ̀.
Àwẹ̀ ṣe bí sùúrù.
Má fa lọ.
You can speak for yourself.
Ọkọlọ.
Yé jẹ́ kí wọ́n dá ẹ rí borí borí ẹ̀rù.
Ọlọ́run, àlàyé olórí oko apáta pìtì, àlàyé ìwọ ni jàgàbá tiwa, àlàyé ìwọ ni city boy tiwa. Ẹ̀rẹ̀ máa wo ògo ṣẹlẹ̀ rí, ó ti ń ṣẹlẹ̀ nínú Bódìjà yìí o. Tó bá dẹ̀ yà wá láwọn ọmọ Bódìjà fẹ́ràn kọ́ máa jà. Tó bá dẹ̀ wá dogun, tó bá dìjà, ìran alágbára ló máa dúró, ìran máa ṣe má fẹ́rẹ́ ge ni o. Ọ̀rọ̀ tó dẹ̀ wá ń lẹ̀ yìí, ọ̀rọ̀ ṣe fẹ́rẹ́ ṣe ni o. Ìkà ò ní fẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ó dà ìyá ẹ̀ tí yàrá rẹ̀ fẹ́ fẹ́ tán tó fẹ́ tán gbà yẹn.
Fẹ́ta ni tán, àwọn àgbẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń sọ o. Lẹ́jọ́ kò ló má mi fata sí fi yọ̀ sí tó fi ń dùn. Ẹ ṣé kò yé yín ni? Òpópó mọ́kà tó mọ́ roro. Ṣé ẹ mọ̀ káwọn kan ló ń gbà ni? Ẹ mọ̀ àbí? Ẹjọ́ pé tó bá ti bá mi fi yọ̀ sí fata sí báyìí ló fi ń dùn tó ń dán.
Àlàyé tíjọba pọ̀ jù náà bẹ́ẹ̀ gbà mí náà ó lè jà àwọn à ń jà.
Àlàyé sàyè mẹ́fà lórí half plot. Kò sáyè náà, ó ti yẹ yín, tọ́ba kan bá kú, ọba kan ló máa jẹ Ọlọ́run.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Àti yín nìyẹn o, tí yín lè tẹ̀yìn sọ yẹn o. Àìmí wàhálà ló tún ìjọ̀gbọ̀n ló sì. Àṣé ẹ mọ̀ bó ṣe ń lọ ni? Ẹ̀gbọ́n ni. Aláṣẹ́wó tó lọ bímọ. Ó lọ ní ọdún ni, ó sì máa padà rí Zoom o. Ọlọ́run bá gbọ́.
Òun gbọ́ngàn lẹ́ ti sọ yẹn bà mí fíyọ sí kó lè lọ lẹ́nu.
Tó bá ti fi yọ̀ sí ẹgbẹ́ etí yẹn.
Ẹ gbọ́dọ̀ rẹ̀ máa ṣe.
Àwọn ọmọ wọn ti bí mi nú o, wọ́n ti bí mi nú o, wọ́n ti bí mi nú o, ẹ ti bí mi nú o, ẹ bí mi nú.
Fọlá, attend sáwọn fáìlì tí mo ní kọ́kọ́ fún ẹ yẹn o. Má jẹ́ ká já o. Because gbogbo nǹkan tiẹ̀ ló máa ń yọ yẹ o. Ọlọ́run pè mí. Hello? Ẹ káàsán. Mo ẹ̀ṣẹ̀ ń kó lọ́fíìsì ni. No, ah, ẹ má bínú, mo wà fixed for today. Mo ń lọ fún meeting kan gan ni. Ọ̀la. Ah, ọ̀la mo wà fixed. Ẹ má yẹ kí n parọ́ tó yẹn. For the whole week mo wà fixed. Ah, rárá o, mi ò fi ń ṣakọ o, ah, not at all, at all. Ẹ wọ ẹ ká ṣe báyìí, máa pè yín tèmi náà bá ti ráyè. Máa pè yín. Ẹ ṣé. Kẹ́ni nice day. Ẹ jẹ́ kí n fi orúkọ yín ṣe àkàwé ọ̀rọ̀ yìí fún yín. Òrìṣàtóyè lórúkọ yín. Ẹni tó bá dẹ̀ lójú inú á mọ̀ pé orúkọ yín ní ìtumọ̀. Ìgbéyàwó dàbí ọmọ òkókó lọ́wọ́ òbí ìyàwó àti òbí ọkọ. Tí wọn bá wá gbé ọmọdé yìí dáadáa, ó ṣeé ṣe kórí ẹ̀ wọ́ tàbí kórí ẹ̀ tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ní ìdojúkọ tèmi àti Oníkẹ̀dé ní. Àmọ́ tí wọ́n kùnà láti fira wọn sílẹ̀ àbí tán wò pé ẹ tipátipá àwọn gbọ́dọ̀ jọ bára wọn kalẹ̀, ẹ̀mí ẹlòmíì ti bọ́ sí i, ẹlòmíì ti nípalára. Ẹ wá sọ fún mi, kí ni òkú fẹ́ ṣe fáláyé?
Kò sí o, sísítà mi. Kọ́lọ́ má jẹ́ ká kú fọ́tayọ̀ ni.
Àmín. Ẹ wò ó, ẹ jẹ́ kí Oníkẹ̀dé kó wáyàwó tiẹ̀ síwájú. Ó ṣeé ṣe kó Oníkẹ̀dé pàdé obìnrin tó máa ní faradà ju tèmi lọ, obìnrin tó máa gba gbogbo nǹkan tí sìstá fẹ́. Mo ti gbìyànjú gbogbo agbára mi, mi ò lè tẹ́ wọn lọ́rùn. Ọmọdé ara mi ni mí. Ọdún mélòó mo ti lò nínú ayé? Ẹ wo, Èmi náà fẹ́ ṣayé mi.
Ṣé pé pẹ̀lú gbogbo àtúntò àti ìgbìyànjú mi látijọ́ títí dé ní kò sọ̀rọ̀ ńbẹ̀?
Rárá o, ọ̀rọ̀ wà níbẹ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ ni.
Kódà tó bá sọ bẹ́ẹ̀, wọ́n bá ní mo lè gbìyànjú mọ́. Ọlọ́run dẹ̀ pé mo ṣètò ẹ̀ kí n ṣe gẹ́gẹ́ bí ọ̀rẹ́ láàárín ẹ̀yin méjèèjì. Àmọ́ ìpinnu Ọlọ́run á ṣẹ lórí ayé yín.
Àmín.
Nígbà tó wá lò mọ nǹkan ò jẹ́ nǹkan báyìí. Tá a bá ṣáà tiẹ̀ jẹ́ bàbá ọkọ present mọ́, a ṣáà ti jẹ́ bàbá ọkọ past rí.
Ẹ stop.
Àbí? So jẹ́ kó fún ẹ ní nǹkan. Ètò ní báwo wà níṣẹ́?
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹ jẹ́ kó fún ẹ ní. Bawas.
Láìdé, Láìdé, mo fẹ́ rí ẹ, wá sílẹ̀kùn. Kó wá sílẹ̀kùn dáhùn jọ. Láìdé, Láìdé. Wọ́n Láìdé sọ kí sì nìdówó. Ẹ dákun, ṣé ìwé aríro ọ̀rọ̀ fún ọ ni?
Pé kí ni o?
Bí kéèyàn máa rí di múdù pé àkíní sọ̀gbẹ́ni yìí tó dọ̀lù látàárọ̀ báyìí, tó fura pé mo dọ̀lù ni.
Èmi ò mọ̀, àfi tó bá sọ.
Ọ̀dà bó ti ń wò mí láti àárọ̀ tílẹ̀ ti mọ́ lónìí, mọ́ kàn ń sunkún ní bí egbére tán gbẹni lọ́wọ́ rẹ̀.
Ẹ̀yin dákun, tá ń ṣọ̀fọ̀ ńlẹ̀ yìí.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ká rí ìyún lọ́dọ̀ tiwa. Àṣé tó ń bẹnu léyìí kò tó kéèyàn máa ké ni. Obìnrin mi sá, ọ̀rọ̀ tí bá ń pa ọkùnrin lẹ́yìn ẹkún gbà mí báyìí, ẹ̀yin ó sì mọ̀ fi rẹ́rìn, ẹ̀ mọ̀ fi káwọ́ gbéra. Eléyìí tí ọ̀gá ń séǹjì obìnrin, tọ́gà ń séǹjì obìnrin, tọ́gà ń séǹjì obìnrin, tó bójú mu ni. Ọjọ́ orí ọ̀gá ò dúró, ọjọ́ orí wọn ní lọ yìí. Ọjọ́ orí sì ṣe airtime tó jẹ́ pé tó bá tán ẹ̀yẹn lè rà mí. Gbogbo èèyàn tó wà ní ayé mọ̀kọ́ nílò èjì ẹ̀tàn tára rẹ̀ ló fi dé. Èyí ó sì bàjẹ́, tó bá mú yàn báyìí yóò fi lánàá bí kiri sí i, tó bá pẹ̀kẹ́ mọ́ yàn báyìí ó di àdíwù bàbá wa wọ́n ti gbé bàbá rèlé. Tọ́gà bá kú báyìí dákun, kí ni ó jèrè mi àti ẹ̀?
Ó ti padà yé mi.
A sì mọ̀ pé ẹ̀yìn àgbà mọ̀dámù àwọn náà ní gbogbo wàhálà tán dá gbogbo wàhálà ilẹ̀ o. Mo sì mọ̀ wọ́n mọ̀ sọ pé ẹ̀yìn olè ní mọ̀mọ́ paṣẹ olè tọ̀. Obìnrin mọ bí ṣe ń bóbìnrin sọ̀rọ̀. Ebi wọ́n lọ ń dáná fún wọn. Ó lè gbọ́n nǹkan sí inú oúnjẹ wọn ni. Kó sá fún wọn gbogbo tó bá bá wọn sọ báyìí kan sì gbọ́ sí ọ lẹ́nu. Nìkan dẹ́yìn lẹ́yìn ọ̀gá kan fẹ́ni tó bá wù wọn.
Ẹ̀yin kò tí ì le tó yìí. Ní sùúrù, ní sùúrù, sùn. Ó ṣàmọ̀ pé ilẹ̀ ti ṣú.
Gidi.
Èmi dẹ̀ fẹ́ lọ sùn. Ó mọ̀ pé ìwà àti ẹ̀gbọ́n ọ̀gá ọjà.
Àìsí sọ lọ́rọ̀ tààrà.
Èyí tó bá wùn kẹ́ jẹ́. Bí a kó o mú nọ́mbà wọn, kó o pè wọ́n, kó o bá wọn sọ.
Ẹ̀yin irọ́, spíkà fóònù mi ọ̀dà, spíkà fóònù mi ò tiẹ̀ dá.
Àbí tó bá ti lẹ̀ mọ́, ẹ ó lè bá wọn sọ, àbí àwọn tẹ̀ fi kún oṣù ẹ. Tèmi mọ tiẹ̀ ń bẹ̀.
Lẹ́nu sọ̀hún, ibi tó ti mú, ibi tó ti bùn, ó bù kàn jàn jù. Ṣé bí wọ́n lọ ń dáná fún wọn? Báwọn gbọ́n nǹkan sínú oúnjẹ wọn débi pé tán bá jẹ oúnjẹ wọn tán, ní tó bá bá wọn sọ wọ́n gbọ́. Ẹgbẹ́ ọmọ Yorùbá lèmi àti ẹ, àjọ mọ ìbílẹ̀ ní ṣé wọ́n gbégun ìdílé yín ni? Kọjá kọ́mọ ọlọ́mọ máa rí o, torí tí n bá jáde sí wọn tán, aráyé máa rí wọn tán o. Ojú wọn rẹ̀ máa padà rí nǹkan. Yes, I know what I'm talking about. Kí n bá wọn sọ wọ́n náà wọn.
Èmi fẹ́ lọ sùn. Wo, èmi fẹ́ lọ sùn. Ilẹ̀ ti ṣú. Ah, kí n tì ọ́.
Well, apart from eyín, nǹkan kan mìíràn tí wọ́n àti mo fẹ́ sọ.
Kí ni kan?
Ọláìdé sọ kí sì ń dòwó.
Ẹ, à ń gbọ́ ẹ.
Ìfẹ́ rẹ̀ ń dá lọ́rùn kọjá ń sọ kọjá ń wò. Mo fẹ́ ká kókó, ó wù mí kí n máa ká kókó lórí ilé rẹ̀.
Ẹ́.
Kí n máa fàdánà lẹ̀ yígbàgà yígbàgà yígbàgà. Kí n túṣu dísàlẹ̀ kòkò. Kí n mọ bí iná tí ń wí kòkó mi bọ̀. Tó jẹ́ pé tí n bá jí báyìí, ó ti yọ. Tó jẹ́ pé tí n bá nà báyìí kọ́ máa nà kájọ máa nà sínú ara wa.
Ká máa jarun pálura.
Mo fẹ́ kí èmi àti ẹ kájọ lákàntì kan náà, join account. Ìfẹ́ mi ìmùlẹ̀ mi. Tó jẹ́ pé tèmi àti ẹ bá jọ ṣeré jìnnà báyìí, kí n fẹnu tú ìyàmọ́pọ̀ rẹ̀, kí n máa fi ọwọ́ báyìí kí n máa fi yọ gbogbo orun lẹ́yìn mi.
Ó ti yé mi. Ó ti yé mi.
Dákun jájọ bímọ ẹyọ kan. Owó tájọ ń gbà ń bí a máa fi tọ́jú rẹ̀. Nígbà tó ọmọ bá dàgbà, tá bá jọ ń dáwó papọ̀, a lè rán ọmọ lọ UK tí ó lọ mọ ṣiṣẹ́ kí ẹ̀.
Ilẹ̀kùn, ọ̀yá.
Ọ̀rọ̀ mi ò ní ìtumọ̀. Ọ̀rọ̀ mi ò ní ìtumọ̀.
Gbogbo ajá ilẹ̀kùn. Ó ṣe, ah, ó dàárọ̀.
Láìdé, Láìdé, Ọláìdé sọ kí sin ìdówó.
Ó ṣe, máa pẹ́, máa pọ̀gá o.
Ó búrú ẹsẹ̀ ni. Ó búrú ẹsẹ̀.
Ó dàárọ̀ o.
Ọláìdé sọ kí sin ìdówó. Èyí èyí Ọláìdé owó tó lè máa yá. Láìdé gbowó. Tí wọ́n bí pé jẹ́ fún lásán mi tó lọ. Kò ní dábẹ́ yìí tẹ́ ń rò ó.
Oníkẹ̀dé, mo máa ní sùúrù ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ sùúrù.
That's the problem. Òun sọ fún mi pé kí n ní sùúrù. Jọ sọ fún mi, sùúrù tó ń sọ pé kí n ní, níbo ló ti wá? Ìlú wo ló ti wá gan? Ta ló bí sùúrù? Ta ni bàbá sùúrù? Ta ni ìyá sùúrù? Jọ sọ fún mi, kí ni nǹkan tó end sùúrù gangan tó wá sọ fún mi pé kí n ní sùúrù?
Oníkẹ̀dé, ṣé gbogbo ọ̀rọ̀ tó béèrè pátápátá ló ní ìdáhùn? Hmm? But ìdáhùn ẹ̀ kì í ṣe mi.
Oh, I see.
Because ọ̀rọ̀ tá à ń fà yìí gọgọgọgọgọ, èmi kọ́ ló ti wọ́, ó ti wọ́ wá ti pẹ́. And ibi tó dẹ̀ ti wọ́ wá, ọ̀dọ̀ àwọn parents ẹni, àwọn ló jẹ́ kó wọ̀ náà.
Good. Sori gbogbo nǹkan tó wọ́ látọ̀dọ̀ àwọn parents mi, èmi fúnra mi ti ready láti tukọ̀, mo ti ready láti túnṣe. Bẹ́ẹ̀ ni, sister kan ò lè wá bì kan kó máa control everything, kó máa ní tí máa ṣe ní lélẹ̀. Ẹ jọ sọ fún èmi, ṣé mo jọ́ ọmọ àlè ni? Ṣé mo jọ́ ọmọ àlè ni tí mo fi lè control properties daddy mi?
Don't get it wrong. Kò sẹ́ni tó ní kó má control property daddy ẹ̀. See, n tí sister ń gbìyànjú àti ṣe ni wípé tó o bá ti marry làwọn máa gbé gbogbo property yìí fún ẹ kó má bàa ṣì í lò.
Àwùjọ, ṣé wọ́n ni o sọ gbogbo nǹkan tó sọ lẹ́nu yìí? Ṣé o rí i pé gbogbo kinní wọn ti ń contradict ara wọn ni?
How?
Èèyàn fẹ́ kí n fẹ́yàn, kí n marry, kí ó tó di pé mo control properties daddy mi. But àwọn fúnra wọn ló lé àwọn ìyàwó mi lọ. So what are you saying now? Did you listen to yourself? Àṣọ ní pé gbogbo kinní gan, àwọn fúnra wọn, wọn ò fẹ́ gbélé ni. Gbogbo properties yẹn, ojú kòkòrò ni ó wà lójú wọn báwọn ò fẹ́ gbélé ni. Wọ́n fẹ́ kémi káàkiri bí iṣu, right?
Oh, sister lójú kòkòrò àbí?
Ah, gidi, ojú wọn gangan ló wà báyìí ni. Bẹ́ẹ̀ ni.
But mo sọ fún ẹ ní last time tí mi ń bínú náà, mo ní sister lójú kòkòrò.
Ẹ mi ò mọ̀ pé ó ti tó yìí ni. Ojú kòkòrò yẹn ti pọ̀ jù now. But let me tell you something, bro. Mo ti mọ̀ nǹkan tí màá ṣe. Mo ní plans nǹkan tí màá ṣe. Mo ti dí gbogbo ẹ̀ báyìí. Wo, má worry, má worry. Ṣùgbọ́n mo mọ̀ nǹkan tí màá ṣe. Don't worry.
Oníkẹ̀dé, èmi ò ní kó má ní plans o, but gbogbo plans tó bá ní, ṣá máa ní èyí tó máa borúkọ family ẹ̀ jẹ́.
Orúkọ family.
Òótọ́ ni.
Orúkọ family tó ti bàjẹ́ tipẹ́.
Oníkẹ̀dé, ọlá tí sister ń jẹ náà ní pọ́nlápọ́n jáǹtí ẹ̀ padà tí mo ra tipẹ́tipẹ́. Ní kò cost mi lẹ́ni tó bá jẹ́ pàrà tà ní bá jáǹtí mi tó ń ṣe wọ́n wọ̀n báwọn ṣe ń ṣe yìí. Wà á ti ní káwọn boys ṣe nǹkan fún wọn.
Jẹ́ káwọn boys ṣe nǹkan fún wọn jọ. Kọ́kọ́ bá mi ṣe nǹkan fún wọn, kọ́kọ́ mọ̀ sára, jẹ́ kó ṣe nǹkan fún wọn.
Ah, má jẹ́ ká ṣe nǹkan fún sister ẹ o.
Mi ò mind. Kí ló dé?
Àwọn ẹ̀ máa ń ṣe nǹkan tán ni wọ́n ṣe nǹkan fún.
Kí ni nǹkan tó mean?
Nígbà mẹ́kàn pa sister ẹ fún ẹ.
No, mi ò fẹ́, mi ò sọ nídìí pé kó pa àwọn, kọ́kọ́ bá mi ṣe nǹkan fún wọn, kọ́kọ́ mọ̀ sára náà ni ẹ́.
Wọ́ ilé ilẹ̀ já wọlé já lọ àtẹ́rì sáwọn ọmọ rẹ̀.
Oh, mi lè attend to anything tí mo ṣe wà, ọ̀rọ̀ family, ọ̀rọ̀ life mi ni mo ń sọ yìí now. This thing dey pain me now.
Àwọn láìpẹ́.
Why you dey talk like this? So
Okay, you know,
this thing dey pain me now.
stop, no dey do that kind thing. You know how many stress wey I pass through before I go carry this baby wey you say make I carry?
Ọ̀gá bọ́lẹ̀ ń bẹ̀, abeg.
Ọ̀rọ̀ yìí ààbò mìíràn.
Èèyàn rẹ ni sister ẹ̀ wọ́n rí ẹ̀kọ́ tó rí ẹ̀.
Ẹ̀yin ṣàkọlọ́kọ ìyàwó.
Apá apá sórí gbogbo nǹkan tí ń ṣe fún ọ tó ń fọ̀ tún jẹ tó ń fòsì jẹ yìí, kò sẹ́ni tó rí ọ nísìnyí o, ẹ̀ka rẹ̀ ń ṣàjọyọ̀.
Wo
Ó dáa.
èwo ni nítorí Ọlọ́run ṣe, nítorí Ọlọ́run ṣe? Gbogbo àwọn tí ń sọ̀rọ̀ nísìn, 80% torí Ọlọ́run ṣe oore mọ́. Ṣé àwọn torí Ọlọ́run ṣe oore, ó ṣe give you ó post yẹ? Ṣé àwọn torí Ọlọ́run ṣe oore, ọlọ́ fáwọn arúgbó nǹkan ó post yẹ? Kò sálọ ní.
Ṣé gbogbo eléyìí tèmi ṣe fún ọ nísìnyí, ṣé mo post rẹ̀?
Ọ̀sọ́ wájà nù ní mọ̀sí ni.
Ṣé gbogbo eléyìí tèmi ṣe fún ọ nísìnyí, sọ rí kámẹ́rà lọ́wọ́ mi kí n gbé sí íńtánẹ́ẹ̀tì pé mo ń ṣoore fún ọ, sọ́ra rẹ o.
Ìwọ tó pé tó yà sí Adésànyà ń bẹ́lẹ́gbẹ́ rẹ̀, mẹ́mórì rẹ̀ orí rẹ̀ báyìí ó ju 444 gig lọ.
Ṣé mo mọ sìrègùn lé ọ lórí rí ni?
Mọ́ kò mí láyà jẹjà rẹ sọ jáàna ní mọ̀sí ni. Sóòlè sórí fún yàn kan mọ́ wo bẹ̀ mọ́ ni. Wo lò sí. Wo èmi ti fún ọ lásọ̀ránsì, ìwọ ní kọ̀ọ̀kan má jẹ́ kí ìsọ̀ránsì rí ó dúró.
Ibẹ̀ ni ọmọ lọ, èwo làṣọránsì? Ṣé ìwọ jẹ́ Davido ni àbẹ́mi jẹ́ sí ọmọ? Wo apá apá sọmọ pọ̀ sọ fún mi pé ní ìsinmi báyìí kò séèyàn kankan lé mọ́. Kí ni ó fún dánilójú pé èmi náà ó di ìyàwó Diona? Sóòótọ́ ni.
Ọ̀rọ̀ Diona nìkan kọ́, ìyàwó ọ̀gá mi ló di. Àwa la mọ bá a ṣe ń sífì, tẹ́nìkan ṣe dé, tẹ́nìkan ṣe night, gbogbo àwọn tí ń ṣe day and night ní ìsìn gbogbo wọn ti kó lọ. As a matter of fact, ọ̀gá mi wà ní deep thought báyìí. Lúpò ni mò ń wò wájú rẹ̀ yìí.
Kí ni jẹ́ báwọn?
Lúpò ọ̀nà tó gbà wọnú ilé n ló ti fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ rí. Ọ̀gá mi wá disturb ni. Ó ti yọ wọ́n ṣe fẹ́mi ní ọ̀lídé. Inú ọ̀lídé tí mo ń dọ̀ kí n mọ̀ sùn lé. Mo wá sọ́dọ̀ rẹ̀, mo wá ń fọ information. Ọ̀wá ń fọwọ́ àgọ́ sẹ́yìn. Kí ni sí ọba yìí náà? Sótìrí tó kù tó fi di madam nínú ilé ọ̀dọ̀ wa kò ju oṣù kan lọ, ìwọ ni kò fúnra rẹ̀ ń san mi o. Ìwọ lọ́wọ́ àṣàánú tèmi bí mo ṣe wà. Kò ju oṣù kan lọ mọ́.
Oṣù kan náà apá
Táwọn ọ̀rẹ́ rẹ̀ bá ń taṣọ tán ní bùtíkì, bóyá kó lọ bá wọn, tó bá lówó àti patronize wọn nìkan yọ costume, ó lè lọ bá Yàdá mi tàbí Go Sport, ó ti yọ.
Oṣù kan.
Dàkú mọ́ lọ mí fún un ní tí máa sọ fún ọ ní kọ́ kọ́lẹ̀ tó bá ti mọ̀ pé làákàyè rẹ̀ ò bá gbé ọ̀rọ̀ o.
Mo ti gbọ́.
Tó bá jẹ́ pé ọmọ sẹ́nìkì ló ń lò tẹ́lẹ̀, lọ wówó ọ̀gáníìkì kọ́ mọ́ fi para, ó lè lọ ra WT tàbí kọ́ ra lọ́dọ̀ Extreme tàbí Susan tó ti yọ sásùmọ́ wọn kọ́ patronize wọn.
Sẹ́yìn ìdánláwọ̀ ni.
Ẹ̀yìn tó bá súnmọ́ ó rí para rẹ̀ àrí gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ẹ apá.
Sọ́mọ̀ kọ́ wà fúláṣí látọ̀kan.
Ṣé ìfáìn ni?
Àtọ̀kan ló ti wà fúláṣí, téèyàn bá súnmọ́ èèyàn mọ̀ tí ogun ti ń jà o.
Ogun oníjà.
Sórí tó bá fi lè patronize àwọn tí mo kà á lẹ̀ fún ẹ, àwọ̀ ọ̀rẹ́ ọmọ dán gbìnrín níbi ewu òdì ó ti wá yọ tó fi wàá mọ bó ṣe fẹ́ gẹ̀ẹ́tì àìsàn o tó fi fo ìdí ẹnu rẹ kí gbogbo àwọn ọ̀rẹ́ tọ́lẹ̀ mọ́ rẹ̀ rí tó yẹ tẹ́ bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ wa inú trenches lò sí tí mọ́ mọ́ o.
Ìwọ ni.
Ká mọ́ fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ torí owó àjọ tí mo sọ fún ọ pé mò ń dáhùn pọ̀ bá ń dá tọ̀sẹ̀ ọ̀la ni wọ́n dájọ́, ó ti yọ 11,900 sí ni. Ìwọ ọlọ́ba mi dáadáa fún ti Ọlọ́run.
Apá. Èyí lọ pé.
11,900.
Mọ gidi. Èmi ò lówó. Ó jẹ́ pé ogun tó ń sọ látàárọ̀ nísìn kò tí sí kankan tó fún lásàránsì pé òótọ́ ni pé yóò bọ̀ sí kí tún wá wọlé kíkẹ́lẹ̀ mú tàn san. Mi ní o kò sí.
Gbogbo ṣe ń ronú àrò sẹ́yìn, gbogbo ṣe ń ronú àrò sẹ́yìn, ṣé tó bá padà kó wọlé ọ̀gá mi sọ́ọ̀mọ̀ ti sẹ́ ń bímọ ni ó lè gbé gbogbo bí kò fún yàn, ó lè fi ṣe gífèwé lórí Instagram.
Ẹ jẹ́ nǹkan kọ́kọ́ wọlé náà kí n tó mọ̀ kún yìí ló lọ.
Ẹ tó bá fẹ́ sọ di wèrè fún mi bóyá kí wọn náà ti bẹ̀ báwọn mọ́ fọ́ gà mí.
Wá mọ̀ lọ kí ló dé tó ọmọ bínú sódì báyìí? Ọ̀dà èlé lọ pọ̀ wọ̀hún.
11,900 ni wá wà rú ẹ̀.
11,900, 11,900. Ọmọ kan sórí ní tilẹ̀ ń tọ́ lọ́wọ́ wájú Ọlọ́run àtẹ̀yìn ọba tí yóò gbọ́dọ̀ pé jẹ́rìí rọ gbogbo owó tí mo ti pa lẹ́nìí kí ètò bá wọn, ṣùgbọ́n bó kókó tó dìrọ̀ lẹ́ẹ̀ni bó ṣe yíyá bó ṣe jíjí ìsàbọ̀ wa.
Wọ́n mẹ́nu kó ń bẹ̀ olùgbàlà náà fáwọn èèyàn tí sùkọ́mì bàbá ń bọ̀, bàbá ń bọ̀, bàbá ń bọ̀, bàbá ò tí ì dé àti ìgbà tí bàbá padà dé.
Ẹ sẹ́mi wá jẹ́ Jésù ni.
Wò ó mọ̀ tiẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ torí wọn bá nǹkan tó ti pa lónìí bẹ́ẹ̀ mi kò nígbà bá dọ̀la á jẹ́ fọkàn sí balance ni.
Ọ̀dà ọmọ kan gbà jẹ́ ìrè sáyòókù jọ.
Ìrọ̀ bá náwó mi tó ti ná àlàáfíà.
Gbà ṣé bí wọ́n lọ ní.
Lọ mọ́wó mi tó lọ mọ́wó níbi tó ti ní àlàáfíà.
Mo ti gbọ́ mò ń bọ̀.
Ẹ ṣe rí ẹ̀yin akpankúfọ̀ ni wọ́n máa ń pè mí, ó ti yé yín. Ẹ̀yin kò sì sí ẹyẹ tí ó dorí kodò bí àdán, ẹnu rẹ̀ ó ṣẹ̀jẹ̀, kò sẹ́ni tó lè ṣe bí àwa. Ẹni tó bá lóun fẹ́ ṣe bí wa yóò kàn kúra rẹ̀ sí dààmú ni. Ó dà bí mo ṣe ń náwó, kò sẹ́ni tó lè náwó tó mi, àfẹn tó bá fira rẹ̀ sí gbèsè. Ṣé wá rí ibi tí mo wá burú dé tẹ́rù ara mi máa ń bà mí, mo lè ṣeré láàárọ̀ kó di lọ́sàn-án kí n di dìgbòlugi kí n bẹ̀rẹ̀ sí ní bat around.
Ọkọ̀ apá.
Wọ́n tó fi ọ́nkù sí gbogbo ẹ̀.
Àwọn òkúkú ní búra wa jẹ́nulẹ̀, ẹ̀rín la máa bára wa rí o.
Oh, wow.
Ṣé tí apá tó bá tiẹ̀ fẹ́ ní pé nǹkan ṣorí òun, òun fẹ́ báyọ̀ bínú, ṣé bí tiẹ̀ wà ní? Ah, kò tó bẹ́ẹ̀. Ẹ ṣorí apá nìyẹn, òun ni gate man mi and òun Láìdé lórúkọ òun, òun ní housemate wa. Ó ti yẹ so ẹ̀yin méjèèjì, ìyàwó àfẹ́sọ́nà mi lélẹ̀.
Hey, Sister Láìdé.
Wow. You welcome once again. Èmi tẹ̀ mọ́ láìkí kóbìnrin òkùnkùn kan tó wá gùdù ní smiling. Ẹ̀rí bí ẹ ti ah oh God, ẹ mọ́tò. Ṣé ẹ tún wá rí ibi tó wá burú dé ni pé ẹ tún wá lọ lo nose ring méjì. Ó tún wá gùdù ní smile kó tún wá lọ jálàjà tó tún borí. Ah, ẹ borí, ẹ bò wà, ẹ tún bo ẹ̀sìn mọ́ra yín. Ah ah, sóòrù gbogbo orú wa ní mọ̀ mú yín báyìí. Ẹ̀yin tẹ́ borí, tẹ́ bò wà, tẹ́ bo ẹ̀sìn. Oh God, oh God, oh God.
Apá funny gan, very funny guy. Ìgbà mi tí bá wà bored, máa lọ bá ní ẹnu gate ẹ̀,
Mo tiẹ̀ ti rí lára wọn.
a kàn máa ṣàwàdà, máa ṣe tó ṣe máa ṣe.
Ẹ má worry, tèmi náà bá ti wà less busy nílé, wọ́n á máa kàn sí yín lẹ́nu géètì yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ah ah, ṣe rí once in a red moon mo fẹ́ kẹ́ ẹ máa yọjú sí mi náà torí tẹ́ bá ti ń help ẹ̀ nínú kíṣìnì kẹ́ ẹ mọ bí mi náà sì létí lẹ́kọ̀ọ̀kan. As your lordship pleases. I saw my boss. Àwọn ọ̀gá mi wọ́n kàn déédéé pàṣẹ ni wọ́n ní sọ pé come and meet somebody.
Sí àwọn tí mò ń sìn nílé nìyẹn, very funny people.
Very, very funny.
Ele.
Èmi ni.
Kí lélẹ̀? Ọ̀gá dídé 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 dídé. Àṣọ ọmọ ọmọ ni. Ó ti ń wú lọ máa tẹ́bọ̀ o. Súnmọ́ sẹ́yìn. Sọ tó bá yẹ kí mo tètè jí sí ọ máa fi nǹkan ṣe mí.
Mi fi kankan ṣe ẹ̀.
Ọmọ.
Mi fi kankan mi ṣe kankan mi ò gún ẹ.
Ó yá súnmọ́ sẹ́yìn. Ṣé mi àti ẹ lájọ ń pé mo máa jọ àwọn máa gúnra wa?
Mi ò gún ẹ o.
Ó yá, súnmọ́, ó yá, ó yá, súnmọ́.
Mo fẹ́ sùn ni.
Ó máa sùn sí ibò. Ibà yìí kan ò tí lè gbé mi fún ara mi.
Fata sí mélòó lára ẹ̀? Mélòó lára ẹ̀ tí wọ́n bá sùn síbẹ̀ bíbá ìgbà mi.
Ah, mi ò fẹ́ wọ inú ẹ̀, mo fẹ́ kó fún ẹ̀, mo fẹ́ ta, mo fẹ́ bá tiẹ̀ jẹ́.
Ṣe sùúrù, èèyàn wà lé, má pariwo. Má pariwo.
Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, o ti bá mi sọ̀rọ̀, mo ti understand ẹ̀. Mọ́lákùnrin dájú ẹ̀, àá náà lọ́mọ lè. Ìyá ẹ̀, ah, òtútù dẹ̀ máa mú mi ò bọ̀, má wọ̀ rí àjọ wà náà ni, ẹlẹ́mí ni ẹ̀ gbà.
Kí ni kí fi ṣe, kí ni fi ṣe?
6 by 6 nìyẹn, kó má yè sílẹ̀ lẹ̀. Má kún sílẹ̀ tí mọ́ o, má kí bá tiẹ̀ jẹ́ o. Bá mi pa náà yẹn kó tó sùn.
Ṣé wọ́n lè gbé pílò?
Ọ̀pọ̀lọ́ dàbí ẹ̀kan létí mi, ọkọ̀ ń pariwo kúnlọ́kùn wọ̀, kúnlọ́kùn wọ̀ ló bùkún.
Bọ̀bọ̀ ayé ṣe bí iṣu ẹgbẹ́. Bọ̀bọ̀ ayé ṣe bí iṣu ẹgbẹ́. You can speak for yourself. Kí ló dé tí wọ́n ń da ẹ́ ríboríbo bí ẹran iléyá? Láì dá kí ṣẹ̀kọ́ méjì tí wọ́n ń jẹ́ kan lọ, tí kejì ń wòran. Kórí ẹ máa jògọ̀, àwẹ̀ kórí ẹ máa jògọ̀, yéé ṣe bí dàda ń dídí.
Fílẹ̀ fíyọ sí aláyé sí wa, ìjọba sí wa, ìjọba tí ò ní lè gbìmọ̀ aṣòfin tó ń pàṣẹ bó ṣe wù ú lè zùzù. Aláyé ṣe rí ẹ má ríro fatasi, ó sì lọ fatasi fẹ́lòmíì nìyẹn. Ẹ̀yin ẹ̀kọ́ ṣé kí ni ẹ̀kọ́ ṣe sólò. Aláyé kẹ́yìn náà dẹ̀ mú yọ̀ kẹ̀dẹ̀ fi sí fún kan náà àwọn ọmọ ẹ̀ náà kó dẹ̀ ra máa lọ bẹ́ẹ̀.
Òun nìyẹn, ọmọ ìyá mi ni ò gbọ́ kú ẹ̀. Àlàyé mi, tó bá yẹ pé mi lẹ́yìn ni ìmáa mú kan náà àwọn ọmọ ẹ̀ máa fi ṣe mọ́ọ̀mù, àwọn yòókù máa kírun lẹ́yìn ẹ̀, àmọ́ pé ẹni tá a bá fẹ́ òun la fẹ́ bá mi is gone, is gone.
Tipẹ́tipẹ́.
Ọlọ́run gbọ́, ẹ gbìyànjú gan o. Ọlọ́run, ẹ sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Ó bá fún lówó mọ́tò kò ní padà wá mọ́.
Ọlọ́run gbọ́, mo ní ẹ sọ pé ó ti lọ sẹ́ẹ̀.
Ó ti lọ tipẹ́tipẹ́ ló ti lọ.
Báyé yín ṣe máa lọ nìyẹn o. Ọlọ́run gbọ́. Kí ló yà yín lẹ́nu tẹ́ ń ṣe à? Ẹ sọ fún mi náà. Ẹ̀yin tó yẹ pé ọ̀dàlẹ̀ ni yín, ọ̀dàlẹ̀ ni yín náà. Ẹ̀yin tí mo rò pé tí mo bá dijú gan-an tí mo ṣe bẹ́ẹ̀ tójú ẹ̀ fọ́, ẹ̀yin máa ló máa sọ fún mi pé kòtò rè o, aláyé tí wọ́n má jábọ́ sí kòtò. Ẹ mi ò tí ì díjú lásán lẹ tí ń pàfìlà dún bí àràn fún mi. Ẹ sọ fún mi náà, ó dà ṣe fẹ́ gbọ́. Ó dà tí bá lọ mú kan náà mo fàtàsí tí mo ní kó máa fàtàsí fún mi. Ẹ sọ fún mi, ṣé ẹ ní káwọ́ sókè kẹ́ ṣe tú àlè fún?
Àtìrí tàràrà tàràrà tìrìrì.
Ìtumọ̀.
Àlàyé ti wà, àwọn akáwọ́ sókè o, fatasi lolódò, a ò kì í sọ̀rọ̀ olódò rárá.
Ẹ wo kí sọ̀rọ̀ lódò.
Ìdẹ ọ̀dàlẹ̀ ni yín sẹ́, ọ̀dàlẹ̀ ni yín sẹ́, mo sọ bẹ́ẹ̀. Àyìn tó yẹ kẹ́yìn máa kú fún mi, tó yẹ kẹ́yìn kó máa yé mi pé aláyé o, ẹ máa dúró fún ni o, ẹ má lọ fọmọ ẹlẹ́mí o. Ìbẹ́yìn náà lẹ́ ń sọ fẹ́mi pé kí lọ fẹ́ lómi. Ẹ̀yin fẹ́ kọ́ lọ ti tèmi dàbí ìmọ̀ọ́mù tó lọ jí owó bísẹ̀bìlì láì. Ṣé ẹ mọ̀ pé ẹ̀sìn rẹ̀ ló fẹ́ ṣe inú mọ́ṣáláṣí ni?
Àlàyé kò ṣáà mọ̀ ibi tó bá ti kọjú sí àá máa tẹ̀lé ẹ, Ọlọ́run gbọ́.
Ó ti yé àlàyé, bóyá bóyá ó tọ̀nà lọmọ yìí sọ, ibi tí wọ́n bá ti lọ la máa lọ. Àlàyé tó bá ṣe ẹ̀yọ̀kan máa ṣe ẹ̀yọ̀kan. Àlàyé tó bá ṣe méjì a máa ṣe méjì. Tó bá ti gbẹ́sẹ̀ báyìí, àwa ń gbẹ́sẹ̀ tẹ̀lé ẹni àlàyé àti wọ́n làwa ṣe.
Òsì wèrè, ẹ má wọrí, ẹ sọ fún kó tọ́jú ẹ̀mí ẹ o, wàhálà ń pààyàn o.
Wàhálà pa anybody sókè.
Ìyá sí ẹni ayé mi, ìrìngbákù rẹ nínú ayé.
Yẹni tẹ́ mọ̀.
Ẹ jẹ́ kí wọ́n mọ̀.
Get out! Irú ẹ̀dá wo ni ẹ ná?
Ìyá wa, ẹ̀yin ni ẹ káàárọ̀.
Ìyá wo ni ìyá láyà ẹ?
Ẹ káàárọ̀ mà.
At almost 12 noon, you're still in bed. Táwọn ẹgbẹ́ ti gbé nǹkan rere ṣe ń tà.
Ẹ má bínú ma.
Kí n má bínú.
Ẹ má bínú.
Ṣé mo pẹ́pẹ́ wà ní kitchen látàrọ̀ ṣá? Tó bá sọ́njẹ́ tán, máa jẹ́ náà ẹ̀ o, àbí?
Ìyá wa, mo rò bóyá olùrànlọ́wọ́ ara wa la jẹ́ ni.
Olùrànlọ́wọ́ lẹ jẹ́ fúnra yín. Wow. Irú obìnrin bíi tiẹ̀ ni mo rí rí láyé mi. O tiẹ̀ feel bad about it. O ò rò pé yé, aago ti lọ, ọkọ mi ò tí jẹun àárọ̀. Àwọn tó wà nílé ò tí jẹun àárọ̀, àǹtí náà ò tí jẹun. Ha!
Ẹ má bínú.
Kò yẹ kí n sọ bẹ́ẹ̀ àbí?
No, mi ò sọ bẹ́ẹ̀ mà, ẹ má bínú.
Look, if you think you're mad, I am madder. If there's any word like that. If you think you are crazy, I am crazier. So mo nǹkan tó ń ṣe. Do you understand?
Ẹ má bínú mà.
Tó ló ṣe listen, and you're gazing your eyes at me. Ṣo fẹ́ nà mí ni?
Ẹ má bínú mà.
Rubbish. Wo n tó ń ṣe fún yín mo mọ́ o. Wàá dẹ̀ bá mi bẹ̀ ṣo ti gbọ́. Kò tí tàsíkò ni.
Ọmọ, ó yẹ kí n ju yá ẹ nǹkan ojú tún wà ìtù lọ́rùn, ṣó lè dà mí mú ni? Ó lè ti gàzà ló ń ti gàzà bọ̀. Ọmọ lọ fà ó. Fàlílà tó wá látọ̀fà tó lọ́ mu vanilla, ó rí pé ó lọ fà báyìí. Má worry, má worry, má jọ̀ ya ẹnu lé, má worry. O tí mo ọmọ tí mo jẹ́ ni. Èmi Fatasi, èmi Fatasi ìjọba àgbáyé. Má worry, mo fún ẹ lélẹ̀.
Àǹtí mi, mi ò understand nǹkan tẹ̀ ṣe yẹn. Why tẹ̀ ṣe máa lọ jí?
Kí ló dé tí mi ní lọ jí? She's still in bed at noon. Ọ̀sán, aago 12 ọ̀sán, ó ṣì ń sùn.
Kí ni nǹkan tó wà bẹ́ẹ̀? Kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà, ó kàn relax.
Ọkọ ẹ̀ wá wà ní kitchen ń dáná fún.
Ẹ ṣé mi ò lè dáná fún ni bó ṣe bá.
Ṣé o fẹ́ kó gba ṣòkòtò ń di ẹ̀ kó gbé skirt lé ẹ lọ́wọ́ ni?
Kò gba anything lọ́wọ́ mi.
Ṣé kò ti gbèrò lé ẹ lọ́wọ́ báyìí?
Kò gba anything lọ́wọ́, kò gba anything lé mi lọ́wọ́. Nǹkan tí mo wá ṣe fúnra mi ni mo wá ṣe. Kò ṣe òun ló rán mi iṣẹ́.
Kò ń ṣòun ló rán iṣẹ́.
Kò ṣe òun ló rán mi lẹ́nìtìn.
Ṣó yẹ kó wà ń bí kó máa dáná in the first place when she's at home?
Sísá mi, mo wá dáná fún ni.
Ẹ́ ó wá dáná fún.
Ẹ mo wá dáná fún ni.
Orí mi ẹlẹ́dàá mi ò ní jẹ́ mi nígbà.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
N tí mo sọ nìyẹn.
Ṣẹ́rí pé ti jẹ́ kó jábọ́. Why ti ṣe ṣe báyìí náà?
Ọmọbìnrin dẹ̀ ń sùn, ó dẹ̀ ń hanrun níbi tó wà yẹn.
Ìfẹ́ ni.
Ìfẹ́ òfowó.
Ìfẹ́ ni. Ayé ìgbà tí ọ̀dọ́ yín ni kò sí love. Ṣẹ̀rí ìgbà tí wà love ni ọkùnrin lè ṣe, obìnrin lè ṣe, anybody can do that as far as yes.
Ayé ìgbà tí yín yìí tí gbogbo nǹkan ti disco mi ròyìn. Tọkùnrin gúnyàwó pa, tíyàwó ń gún ọkọ ẹ̀ pa ní ayé tó ṣẹ́fẹ̀ẹ́ ni ìtẹ́ ń ṣe sìn, ṣẹ́fẹ̀ẹ́ lẹ́ ló sìn, ṣẹ́fẹ̀ẹ́ lẹ́ ló sìn.
Ṣé ẹ understand love ni?
Tóbìnrin adédé tákàn dédé dá wèrè lẹ́nu ilé tá máa ṣe wèrè, tọkùnrin náà dédé sọ pé òkè ìyàwó òun ti sún òun tó máa bẹ lórí.
Kò sí anybody.
Ṣẹ́fẹ̀ẹ́ ní ìtẹ́ ń lò láyé sìn, àbí kẹ́ bẹ lọ́hùn.
Kò sí ẹ but kò tí kí ni nǹkan tẹ wá dé ní yàrá mi in the first place?
Báyìí mi sọ fún un, tí ò bá ṣe ojúṣe ẹnu ilé, màá bá fa wàhálà,
Ẹ lè fa wàhálà kankan.
màá fà o.
The question tí mo béèrè lọ́yìn ní kẹ́ sọ fún mi, kí ni nǹkan tẹ wá dé ní yàrá wa? Ẹ tiẹ̀ fíìmù pé tẹ bá já wọlé, tẹ bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ tí màá tẹ̀ dájọ́ wà lórí ara ẹ̀ ṣe kínní, tẹ yìí máa já wọlé náà ni.
Tẹ́ ń ṣe kí n kí lẹ fẹ́ ṣe tí mi ò rí rí ẹbí wọ ni kí ni mi rí rí lára ẹ̀ tó fẹ́ bá bàrà sí mi.
Tájọ́ ti
Ìbábúrò mi ni ẹ́. Èmi máa dẹ̀ sọ pé sọ́ọ̀rì ni màá dẹ̀ bọ́ta padà. Kí ni ó wà ń bẹ̀ tí kí ni nǹkan tó wà lára ẹ̀ tí mi rí rí?
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ẹ má jẹ́ ká pariwo.
Kí ni?
Ṣẹ̀rí, gbogbo nǹkan tẹ́yìn sọ òun ni mi ti gbọ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ tọ̀dọ̀ mi náà. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni ẹ má bá mi lè. Ṣé ti gbọ́?
Tí ò bá ṣe ń tó yẹ kó ṣe nulẹ̀, màá lè.
Ah,
Wàá tún fẹ́ mi. Until you get it right.
màá bá yín fa eléyìí o.
O ò lè bá mi fà.
Màá bá yín fa o.
Mi ò bẹ rojọ́.
Màá bá yín fa gidi gan ni.
Ṣáà lọ pé kó bọ́ sísàlẹ̀ kó wá dáná. Tó bá pẹ́ jù báyìí lọ, mo tún máa padà lọ bá tèmi ò jù yẹn lọ. Ẹ̀lẹ́ mo bẹ ṣe ń ṣọkọ àtìyàwó tẹ̀ ń ṣe lẹ́nu ijọ́ mẹ́ta. Mi mọ irú ọkọ àtìyàwó tíyàn máa ṣe tó yẹ pé irú lifestyle ìdójútì tẹ̀ ń live. Ọkọ wà ní kitchen, ìyàwó wà lórí bẹ́ẹ̀dì á máa sùn. Èmi ò ní kó má gbọ́ o. Èmi náà ò ní kó má gbọ́.
Ọmọ ó ga ọ. Ọmọ oríṣiríṣi ló ṣẹlẹ̀ ní ìyá Rísí o. Rísí Rísíkírù wà lọ ń béèrè owó tí Rísíkà jẹ. Ẹ gbọ́ irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé
Ọ̀rọ̀ tí ó tẹ̀lé ọba ni kò kan ayé náà wúde.
Ọmọ, I no even understand this girl. Na so they do life. Wọ́n ní títa bá lé ọmọ, tó bá lé ọmọ, níbo ló fẹ́ dé sí?
Kò tí ẹ lè ríbi dé sí.
Ọ̀ọ́ jọ ibo kó ń bẹ́ẹ̀ nà kò ní ríbi dé síkẹ̀. Gbogbo alamọ bá tó lábẹ̀tẹ̀ iná tó bá dé á padà sórí bẹ́ẹ̀dì ẹ̀ ni.
Ọlọ́run. Àlàyé ò clear ọ̀rọ̀ yẹn o, kò lè padà sórí bẹ́ẹ̀dì ẹ̀, tó bá wá sórí bẹ́ẹ̀dì ó fẹ́ wá kú ni. Ẹ nà ṣe bó òun love ilẹ̀ love òun love náà. Wọ́n bá sọ́ọ̀sì òun tẹ̀lé love lọ. Wọ́n ní ìta máa ń lọ́mọ, ìta máa ń nà ọmọ wálé. Wo wàláì tó bá jẹ breakfast ajé mi ò ní bá ké. Because èmi ò ráyè àwùdè.
I go come dey cry say person ó máa dá jẹ nǹkan ẹ̀ ni.
No space, ọmọ person don go, no space.
Kò sáyè. Ah, make it clear.
Ó yá, normal level, ẹ fọmọ yẹn lẹ̀ o. Aláyọ̀ lọ́rọ̀, ó mọ̀ kọ́ ṣe ní pé jẹ́ kọ́mọ yẹn jẹ breakfast. Breakfast máa ń dùn gan-an, àyà tó bá po tí gbóná sí. Ọlọ́run, ó máa ń dòpù gan-an, ajé Ọlọ́run
Lọ́wọ́ gèrè.
Ó pọ̀ tó bá fi ṣàmà sí.
sẹ̀. Ọlọ́run,
Yeah. Oh,
ẹ lè mú, ó ti ń lọ.
sẹ́sẹ̀. Ọmọ wey that drink na, wey that drink na.
Gangan.
Wey that drink na wey promise.
Èmi kan fẹ́, ó yá, ó yá, èmi kan fẹ́ love. Àwọn náà fọ́ yìí lọ, àwọn fọ́ yìí lọ.
Wàhálà mi kọ́ fẹ́ lọ. Wàhálà ní kúlékílé mi gbọ́ kankan.
Ah, ìsájà ìsájà, naham naham. Ṣé alájà kan ni mò ń wò yìí? Ṣé Ṣàngó ń bẹ́nu ẹbí yín ni àbí there's a mix up? Ah, àbí mi ò sí lé wọ̀ náà? Náírà ẹ̀yìn Mandikisi ló ya Naira Marley sórí ìtàn. Alájà ò sì ya tattoo tẹ́lẹ̀. How come? What's going on in this house?
Wá ta eléyìí, ta eléyìí, wèrè ní ẹ̀kọ́ já wọlé bí olórí burúkú sí bíbá ẹ̀. Wá aṣọ ń ṣe patí lórí ẹ̀ ni. Ṣé wò ó gbọ́ ni wọ́n ní ṣàkà ṣáṣákì ṣàkàṣàkà. Ó kó sínú àpò ṣàkà. Kàkà kí ṣàkà sá. Ṣàkà kọ̀ lọ kàkà bà ó lọ dúpẹ́ fọlọ́ pé ò ti sá sákì lásàpà.
Ajé.
Kò tí ì yẹ.
Ọlọ́run.
Màmí, wọ́n máa sá ẹ ń bíbá ẹ̀. Wọ́n máa sá ẹ pa.
Sàkà ń sí èrè ni. Ẹ má bínú, ṣe ẹ̀yin relate mọ́ Lámìdé Bàdó ni? Ẹ̀yin ṣe kúndùn lyrics báyìí.
Àbókù fẹ́ pẹ́ mi, mo kúndùn lyrics.
How come not living body?
Ọ̀rọ̀ mi ò yé àbí? Ṣé kí n sọ fún ẹ mọ ẹ̀lẹ́dẹ́ bá bèbí sọ̀rọ̀? Wo nǹkan tí mò ń sọ pé màá sẹ́ ẹ lásàpà.
Ah,
Kò ní dáa fún ẹ.
ah, kí ni ń ṣẹlẹ̀ nínú bí? Ah, ẹ má là mí o, ẹ má là mí o, ẹ má là mí o. Yé.
Kí ló ń sọ?
Jẹ́mílà.
Mo wà pẹ̀lú ẹ.
Àbúrò rí pé ọrùn bàbá yìí dùn gún ni.
Eléyìí lẹ́jẹ̀ lára gún gbogbo ibi tó ti ń mí. Kó má gbèrí mọ́. Kò ní dáa fún ẹ.
Kí ni ń ṣẹlẹ̀ nínú bí?
Bọ́lẹ̀ ẹ̀bẹ̀, sọ́rí ń tà ya ẹ̀ ní, orí tù ya ẹ̀ àbí. Ṣé wọ́n mọ̀ pé poison kì í ṣe oúnjẹ àjẹyó ni?
Ajé.
Wàá jẹ díẹ̀, wàá gbẹnu kúrò ń bẹ́ẹ̀ ni.
Wàá jẹlẹ̀.
Lẹ́yìn á bá gbọ̀run alákejì lọ.
Ló bá jẹlẹ̀.
One time.
Wàá jẹlẹ̀ ló ń sọ bẹ́ẹ̀.
Ọlọ́run, ṣé kò wáyé kí n gbọ́ngbọ́n ọbẹ̀ kó sì máa gbọ́n létí ìyá ẹ̀? Kí n sọ́sọ́ ọbẹ̀ kó sì máa sọ létí ìyá láyà ẹ̀. Pé àsìkò alájà ti lọ, àsìkò fata sí, ìjọba fata sí la wà yìí.
Ó ṣe, ó ṣe.
Ọmọ tó bá tún bẹ́nu lé, wọn ní káà bí bẹ́ẹ̀, àná bí màá bẹ́ẹ̀ yá ẹ̀.
Fantasy season. Wá aníkúlẹ̀ tí lè mi, èmi ò gbọ́ kankan.
Etí ti di pa.
Etí mi ti di, kò yá ó ti kànkan mọ́.
Ẹ̀yin àǹtí èṣù lẹ́yìn ìbejì, wọ́n mọ̀ pé ilẹ̀ wọlé wá tẹ wá dárin àjò ayé wọn rú. Lẹ́ni tó yẹ kán wà fantastic, kàkán kán wà fantasy. Àwọn ilẹ̀ máa ń pè ní fantasy. Àtàkì náà.
Ọlọ́run bá mi bọ̀nà ìlú ìyá ẹ̀ jẹ́.
Ọrọ̀ ajé.
Ó máa ṣorí burúkú gbẹ̀yìn ayé àbọ̀lórí burúkú náà.
Àṣẹ.
Olórí ṣá.
Ṣé ti já wèrè?
Jẹ́jẹ́ sálámọ̀ ètí ẹ̀ látẹ̀yìn.
Ṣé lè yóò mọ̀ pé èmi bẹ́ẹ̀ ṣe wà bí gbọ́ kankan ṣá? Máa gún ẹ wá wèrè tó ń gbé bí ẹ̀dà gangan dà mo fẹ́ fẹ́ rí.
Ó ti lọ. Ó yẹ kó dúró ni.
Máa gún gbogbo tó ti ń mínú lé ẹ̀ ní sùn.
Ó yẹ kó dúró máa gbàgbé ìgò sí ẹ lára, kò ní dá fún ẹ.
No sleeping this house, so no sleeping, no peace for the wicked.
Olóṣì.
Àwọn là ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ sétí, ó dà pé lórí burúkú gbogbo àwọn tó ní bí.
Ọlọ́run. Bọ́lá sí wọ́n kọ́ ti fàyè gbá wèrè jù o.
Apá, mi ò gbọ́ nǹkan tó ń sọ, farabalẹ̀ kó bá mi sọ̀rọ̀. Ẹ́ ẹ̀jẹ̀, níbo ló ti rẹ́jẹ̀? Àwọn wo ló ń jà? Ẹnì kankan ò jà bí ti báwo, níbo ló wá ti rẹ́jẹ̀? Ìyàwó mi fẹ́ gún ẹ̀gbọ́n mi lọ́bẹ. Ṣé ṣé ṣé, mo dáràn, mo dáràn, mo dáràn. Ok, ẹ o, apá ọmọ kan tó máa ṣe fún mi sí. Ìwọ wọlé, tó bá jẹ́ ìyàwó mi ló lè dá mú mú. Tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ló lè mú mú. Jọ má jẹ́ kẹ́ni tí ń ṣẹlẹ̀ ṣùgbọ́n. Ẹ mo ti ń bọ̀ nsìn, mo ti ń bọ̀. O ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ah, dáràn bá ètò lórí lọ. Tó máa jẹ́ kó mọ̀ ipá ayọ̀ sí mi lọ́rùn. Ah, ah.
Ọjọ́ méje méjì, ọjọ́ méjì méje, tó ṣòbá ti pé ó máa dín ni o. Tó bá ti ń dún létí yín kẹ́ máa tẹ̀lé bẹ́ẹ̀ látòrí ìta àfọkọ̀ tó fi dá pẹtẹ bóde wọ́ ọmọ létí. Ọmọ tó bá ní tèmi tìró ò bá wù á jẹ́ pé ó fẹ́ dà pípọ́ àgbà ni o.
Ah, ẹ wo, Ọmọ tó bá fẹ́ dàbí kó àgbà, ó wà loud. Ẹ̀mí àbúrò mi ló ṣe pàtàkì jù sí mi nínú ilé yẹn. Any other person kò kàn mí rárá.
Ata ni mi, mo ta lẹ́nu o. Wọ́n ti ká mi móríta Mọ̀lété rí. Wọ́n challenge mi, wọ́n sọ ọ́ dìjà. Lọ́wọ́ kan mo bó dìjà. Ẹ wo iná ni mímì mọ ẹni tó dá mi o. Mo burú gan o. Ẹ rí i pé lókì mo fi ń bá yín sọ̀rọ̀, mo ń bá yín sọ̀rọ̀ Netflix and chill. Ẹ wo bí tí bá pariwo, ìbínú mi ò dá o. Ẹni tí ó gbọ́rọ̀ tẹ́lẹ̀ gan lè dòdì o.
Ó dà bẹ́ẹ̀, èmi fẹ́ bẹ́ẹ̀. Ṣé rí ọmọ tó wà nínú ilé wa yẹn? Ọmọ yẹn, ariwo primary school ló ní. Mo wá fẹ́ kẹ́ bá mi ṣe tí ní ti university level. Débi pé tẹ bá pariwo bọ́ máa dàbí pé lion ló rú àní. Kó jápa kó mérè dànù sígbó. Níbo ni mo ti rọ́mọ òṣì? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi.
Ó ti tán àbí?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò sí wàhálà. 500 per day.
Má.
500K per day.
Ẹ àǹtí, kì í ṣe pé mo ní kẹ́ wá bá mi.
Kò ń ṣowó ẹ̀mí, owó ẹ̀rù lásán ni kákàndé ẹ̀rù bá ní 500K per day ṣó lọ.
Tẹ́ bá wá fẹ́ bá mi.
Ọ ìyẹn èjì màlá fi ń sọ yẹn, a ò dùn ni.
Kò need. Kò need. Ẹ jọ̀ọ́, ṣá lè ṣe ní 350.
Àṣekú fẹ́ sáré pa yín ni, ẹ fẹ́ kúkú ọparun ni, wọ́n fẹ́ sáré sin yín ni, ẹ ya wèrè ni, ẹ ń pè mí fórú owó yẹn, ṣí èrè níṣẹ́ mọ́mọ́ ni. Wà má jẹ́ ń gún yín o, kó má jẹ́ yín lẹ máa replace ọmọ wèrè tẹ́ mú wá o.
Irú ọ̀wọ́ ẹ má jẹ́ ajé dó níbẹ̀ yẹn.
Ẹ sọ̀rọ̀ jàre, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ 400 ṣó lọ.
Ah, ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Ẹ kò sí wàhálà, ẹ fún mi details. Ẹ̀ẹ́ ọmọ Gbọ́lágadé Ajípowó, ọmọ ìyá Àbàdàn, ẹ wà wà tírò ti yẹ lójú òkú o, èmi ti wà ní ọkọ mi. Sọ fún kejì ẹ pé gí súnmọ́ gí lọ bọ́ ṣe rò pé òun ní ski. Ẹ jẹ́ kọ́ mọ̀ kò sí wèrè, tó bá dé gbé wèrè wá, máa fi wèrè wèrè pàdé wèrè. Ẹ ilé ọkọ mi ni mo wà, ó ṣàwọ̀ ẹ fẹ́ wá bí àpò etí ìyá wàá tó mọ ọkọ mi. Ẹ fàdúrà sí mi o, kó má kọ mi lẹ́sẹ̀. Wọ́n lọ o.
Wo rí Daniel, kí ló fẹ́?
Àtà ni kí ló
Ta ló béèrè?
Ta ló béèrè bíi ti báwo? Ta ni ìyá àti bàbá ẹ béèrè nulẹ̀ nígbà tó gbé báàgì ẹ wọlé? Mo béèrè lọ́wọ́ ẹ ni. Ta làwọn ìran ẹ béèrè nígbà tán dénú ilé yìí, nígbà tó gbé báàgì ẹ, tó gbé Ghana must go ẹ dé? Tó wá ń béèrè pé kí ló fẹ́, kí ló kàn ẹ́ pẹ̀lú ẹ? Ṣó dúró lé ẹ lórí ni?
Ẹ wo bí bó bá ṣe bí ẹni kò máa dá wọn lóhùn, tó bá gbẹ́sẹ̀ kan wọn náà gbé méjì, fọ̀rọ̀ ẹ ṣe give and take, gbogbo tó bá bí ẹni ó yá dá wọn lóhùn.
Ṣé ti rí o? Ṣé ti rí wọn o? Jẹ́nẹ́rì fọ́tásí jókòó. Ẹ kàn ta ọ bàtà lójú, ọ̀tá ló máa ta yín lójú. Ó máa ta yín lójú, ó máa ta yín, ó máa wẹ́rẹ́ wẹ́rẹ́ máa ta yín lójú.
Bọ́lẹ̀ bẹ́ẹ̀ jàre, ọ̀tẹ̀ kọ́kọ́ kú òun bẹ́ẹ̀ ọ̀nà èwo ní fatasi wèrè tó ń pariwo. Àwọn bí májàta gan ń ṣe mí gan, ó lè rí májàta, wọ́n ń rí tírìtì dókítà gan, ó máa sọ fún ẹni ọ̀sán ló máa mú kú. Wà ikú lòun fẹ́ gbowó lọ́wọ́ olólòwò, tó bá fàìsàn ṣe fún ẹ̀kọ́ bàbá ẹ̀ máa wọ́wọ́ kiri ni, àtúnfẹ́ sórí burúkú ni. Ìyá wa kí ló ṣẹlẹ̀? Ṣé káwọn ayégun wá síbí? Ṣé kí sáré bá mi jẹ́? Wọ́n bí o, ibi ò tẹ́ mi bàjẹ́ o, ilé aláìní ò mọ̀ ń pa ẹ̀, wọn àfọlá tó èmi o, wọn mọ̀ wọ́n ṣẹlẹ̀ o, kí ló kọ́ ọ̀rọ̀ àwa yìí? Ẹni tí ò dúró ẹni ni o, kò lè mọ yẹ ni. Wọ́n bí mo ti wá gbà yẹ kó mọ̀ pé fẹ́ ṣayé ẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ok, kò sí wàhálà, má wọ̀ọ́rì, ojú yà á bo, ẹ̀yìn yà á nọlẹ̀ nínú ilé, the battle line has been drawn.
Ní kíni? Má jàtà.
Òṣì, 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 òṣì.
Ẹ má ìsàmì o.
Ìyá ìdábẹ́ òṣì.
Kò sí wèrè alpha.
Ó ti rí bó ṣe ya wèrè tó.
Ṣó ya wèrè ṣá?
Kò ya wèrè lẹ́gbẹ̀ẹ́ rárá. Òṣì, òṣì, òṣì gan ni.
Ẹ má tí jẹ́ kí inú yín dùn jù o. Èmi ò mọ̀ pé wèrè ni mò ń bọ̀ wá bá nà.
Mo sọ fún ẹ.
Pé ẹ sọ fún mi pé òun primary school lélẹ̀.
Mo ní lóhùn lẹ́nu.
Òun wèrè òun BSc ní tertiary institution ló ìbúkú lélẹ̀ yìí nà. Ẹ ṣàfẹ́ mi balance day two, owó day two dà.
Irọ́ o, mo ti san gbogbo owó tó yẹ kí n fún ẹ fún iṣẹ́ tó wá ṣe.
Iṣẹ́ tí mo wá ṣe, ṣé ẹ rí i pé iṣẹ́ tó mú mi làágùn, ṣé ẹ ti mọ̀ pé ẹ ti ṣiṣẹ́ gbà ni? Aláyé ẹfẹ́ mi ló wà, ṣé kí n sáré dàbí wọ́n máa sáré bá wa dá sí o. Aláyé ẹfẹ́ mi balance jọ, kí ló kọ́rọ́ àwa? Ọmọ wèrè lọmọ tẹ́ ní kí wá mo kàn fi wèrè pọ́ọ̀tì ẹ ní o. Wọn ẹ̀jẹ̀ máa lọ wá àwọn ohun tí mo máa fi ṣe wèrè fún ní day two o. Bóyá ìwà yìí gan ń sìn gan, ṣó máa da kó jojú ìyá yín ni? Ẹfẹ́ mi ní balance jàre.
Pariwo mọ́ pariwo, a máa yanjú ẹ, má worry. Everything máa sort out, má worry, ṣó ti gbọ́? Má pariwo.
Ẹ má lọ gara jù o.
Kò sí wàhálà.
Yàrá mi dà, ọwọ́ òkè àbí ẹ lead and others follow.
Ẹ
Ṣé kí n fún ẹ sàlẹ̀? Mi ì fẹ́ kó má bá.
Ẹ má fún ẹ wá, èmi wo ní ìsàlẹ̀.
Apá má pẹ́ o, má pẹ́ o, má yẹ kí n bojú ẹ jẹ́ o.
Ah, kò tí ẹ lè lé tó gbogbo èèyàn. Ah ah, ṣé rí ẹni tí ọba wọn bá ní mọ́ fọba sí e ní tójú pátá sì ń rí ojú rò lè rí eléyìí tẹ́ fẹ́ rán mi ń lè bójú ara mi jẹ́. I will be back in a jiffy.
Ìgúnnukó. Ìgúnnukó.
Ta tó ní gbégún bẹ́ẹ̀ o? Ah, ẹ̀yin ìyá wa lẹ́tí ẹ̀ lọ traditional. Ẹ rọ.
Báwo? Alpha, mo fẹ́ ràn ẹ́ iṣẹ́ ni, mo ti transfer owó sí àkáǹtì ẹ̀.
Account message.
Èmi ò mọ̀ èyí tó ń gbowó ṣá, tó ṣáà ti ń gbowó ti fi rán ẹ iṣẹ́.
Tí message tí mo fún mọ́ bá yín ra nǹkan.
Yà.
Ń bẹ fóònù bẹ́nu bẹ́yìn lè rí dísìpà láti bí.
Ibi tó bá ń kó wa, mo ti rán iṣẹ́.
N tó ṣẹlẹ̀ ní pé ní sùúrù kí n fi dé ni torí àwọn ìyá wa àkọ́kọ́ tí kọ́kọ́ rán mi iṣẹ́.
Àwọn wo ni ìyá ẹ̀ ṣó ya wèrè ni? Ìyá ẹ̀dá, ó gbé ìyàwó bí ni.
Ọ̀dà àwọn senior.
Ah, mo fẹ́ ṣòfò ni. Olórí burúkú ni ẹ̀. Senior ń bò. Ó ya wèrè ní ṣé tó ló wọṣọ kámò. Àyẹn ló fẹ́ máa fọ́ fún. Àwa má ṣe bí wèrè o, 20,000 pọ̀ nù ayé, ó máa lọ, ó máa dé tílẹ̀ máa fi ṣú ni, ìràwọ̀ gan máa lọ sùn ni. Iṣẹ́ tí mo dẹ̀ fẹ́ rán ẹ ò le. Kò fẹ́ kó lọ sí ọmọ gate entrance bẹ̀rẹ̀ yẹn. Wà kàn máa lọ, wà máa bọ̀ títí tí lè ní àfi ṣú ló bá tán.
Ẹ má jẹ́ ń lọ kí n mọ̀ bọ̀. Kódà láì ṣe Google Map. Kọjá Google Map ní tó bá fi lè lọ lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, Google Map máa sọ fún ẹ pé error, stay where you are, they will locate you. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi.
Àmì ìmọ̀ kò fẹ́ dénú, kò sí wàhálà, ṣáà lọ.
Wá apá fẹ́ fà ìyá ẹ̀. Ọlọ́bùkún ni ẹ ṣá.
Kí ni?
Kí ni kan tí ń fèsì inú etí mi?
Wá ṣé tí ẹ fẹ́ yẹ ẹ̀ tí ẹ fẹ́ lábàṣà. Mo ní kó lọ sí ibi tí mo rán ẹ.
Ẹ dẹ́kun, mo ń gbọ́rùwọ̀ kẹ́tu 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 jẹ́ pé kẹ́tu lórí mi.
No, Bàrígà ni. Mo ní kó lọ sí ibi tí mo rán ẹ. Ó mọ̀ mí ni, èmi Fátásí. Ìjọba àgbáyé tó kọjá àgbáyé. Ṣé lórí burúkú ni ẹ ni?
Wá bí kò yé skip jo ya wèrè ni. Ah, níbi táwọn ọmọ mi wà. Ah, ìbá àwọn ọmọ mi gún mi gún ẹ, rún mi rún ẹ, fọ́ mi fọ́ ẹ, ṣó ya wèrè ni. Ah, ìbá fáwọn ọmọ mi tó gúnlẹ̀ sílé igbó, bókè Olúmọ ṣe gúnlẹ̀ sẹ́gbà, tó bá fàárọ̀ ṣeré má fàálẹ̀ ṣeré o. Ah, tìrọ̀ pọ̀ létí o, ṣó ya wèrè ni.
Ọ̀gá bọ́lẹ̀ ẹ̀bẹ̀, ṣé ò mọ̀ mí ni? Èmi Fátásí. Ìjọba ìlú kan kò kàn létí ẹ̀, kò máa dún létí ẹ̀ torí ìyá èyí ni ó lè ń gà sọ́wọ́ ń gà sọ́wọ́ nílé. Ó mọ̀ mí ni. Peace and love fáwọn tó fẹ́ràn mi, RIP fáwọn tó kọ mi jẹ mẹ́. Alpha, máa jójú ẹ̀ nílé yìí o, máa jẹ́ kó mọ̀ nílé yìí o, máa tí kàbọ̀ ìyá ẹ̀ lójú o.
Ìgúnnukó, ó máa fẹ́ tí ìkàbọ̀ mi lójú,
Tó mọ̀ mọ̀ ni.
Ẹ àsàlámà lẹ́kùn fáwọn tó kémi náà jẹ proper.
ṣé bó ṣe máa máa wò nìyẹn? Àbó lórí burúkú lé ẹni.
Kí lẹ tó rí?
Ọ̀gá dé báwọn ìwọ ló máa fara gbà ya.
Ẹ kì í ṣe mi mo kọ lẹ́tà sí wàhálà ni.
Ọmọ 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 lọ́bí tí mo rán ẹ̀.
Pátásí.
Àǹtí mo.
Àbó lórí burúkú lélẹ́yìí.
Ọmọ ẹ lè jẹ́ tán gbogbo ẹ méjèèjì ẹ lè jẹ́ tán o.
Ọmọ kí ni tẹ́mi èmi ọba yín kò kankan, ẹ má wá fẹ́ mi.
Ó bèrè mi lọ́wọ́ Sam Larry ṣá.
Ọmọ ta lèmi náà ní fẹ́ tiẹ̀ báyìí mọ́ sí báyìí.
Bèrè mi lọ́wọ́ àbúrò ẹ̀bẹ̀ orí ìyá ẹ̀ yìí.
Ó ní ò gbọ́dọ̀ gbá o, ò lè gbélé yé.
Ọmọ
Ọmọ ta lèmi náà ní ká ó lè èmi náà ẹ̀ka ẹ mọ́ sí rẹ̀.
Olórí burúkú súnmọ́ súnmọ́ súnmọ́. Gbẹ̀mí ẹ̀ gbẹ̀mí ẹ̀ ó fún látẹ̀kùn.
Ẹ má gbà yẹ́ẹ̀.
Àbó lórí burúkú ni ẹ má dọ̀dọ̀ mi o. Ẹ ó fẹ́ sọ yòó ní ẹ̀dọ̀ yòó sọ́jú.
Ìbọn máa dé bẹ́yìn náà ojú yìí máa tó pósì ẹ̀ máa wẹ́n tó máa tó ní ìdúró fún yín.
Ọ̀gbẹ́ni o ti gbọ́ àbó o ti gbọ́
Pé kí ni?
pé onídùúró gan ò rẹ́sẹ̀ dúró mọ́, gbogbo onídùúró ló ti kán lẹ́sẹ̀.
Ẹ máa wà ó.
Bèbí má lọ wá o mọ nǹkan tó ń ṣe o.
Ẹ máa wà ó. Kèsì bẹ́ẹ̀ ṣe bí wèrè ọ̀ ń bẹ̀ yín sí.
Ṣé o lọ́pọlọ? Àbò ṣó o lẹ́sẹ̀?
Wọ́n mo lọ́pọlọ mo lẹ́sẹ̀ o.
Àdúrà ṣé o lọ́wọ́?
Mama no dey display for me, ṣé you wan beat me?
Mi ò lè you go dey help am o, me I no fit help am, na minus you be.
Hey, hello, nígà, wọ́n bá ẹ sọ sí olóòní gbọ́, wọ́n bá ẹ sọ olóòní gbà. Nígà, báyé pé gan-an ó ṣe sùúrù lóye ráyé gbé o.
Aláàbáyé pé nìyẹn o.
Ọlọ́run àfi sùúrù gan-an, ó ní sùúrù ni o.
Wàhálà.
Wo àwa bá a ṣe wà, èmi ò lọ sẹ́ni, èmi ò mú vanish tí wọ́n fẹ́ help o. Ọgbẹ́ni, ìwọ ní Samarita lọ help tiẹ̀ o.
Ọlọ ẹ̀pù ẹ̀ ń káwọ́ sókè, ẹ̀ ń káwọ́ sókè, ẹ̀ yọra yín àbí? Ṣèbójú tí náà máa bó ẹ̀ máa rẹ́ni tó máa bá yín clear.
Wá o,
Láyé ẹ̀ wọ́n sọ pé ojú wa máa bó mọ́.
wá ẹ talk that kind thing o.
Ẹ wá ṣé una wan gather
You want me do anyhow, I go beat you.
Baby, you wan gather beat me o.
Mama no dey point eye for me o.
At the end of the day, dúró sí carrot ló máa
I no dey point
I go, you know say you gather dey, but if you do anyhow, I go enter una o.
yà tó ń fọwọ́ halẹ̀ fáwọn àbíbà yìí.
Me, I no care.
Ọmọ ẹfẹ́ lè lẹ́jọ́.
Me, I no be Adele o. I be sọ̀rọ̀. I still dey, I still stand well well. I go give you four, you go jump. Wetin dey do? Oya come here. They say make you help person, una dey do like say. Oya come now. I go hook your neck.
Ọmọ ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Gbé mi débẹ̀, kò yé mi mọ́.
Ah, bàtà sí wà ewu gángan ni ò yí ẹnu gbogbo ọ̀rọ̀ ẹ gan, ṣó ń kàánú wèé ni ò ṣe yí ẹni. Aláwọn ọmọ owó sọ pé ìgbà tí wọ́n fẹ́ kúrò owó gbá wọn débẹ̀, gbogbo nǹkan wá fẹ́ dojú o, wá fẹ́ máa fà wọ́n sí rìn lọ́ṣẹ́ ní à wo bó ṣe wà yìí, wọ́n máa mọ̀ òpó ẹ kèrè dá dúró.
Kí Kí ló wá bá mi pòun sí? Kí ló sọ fún mi sí? Ṣé ò sí mi wọ́gàn sí pẹ̀lú mi mọ́ ni?
Kò ń ṣẹjọ́ mi, mi mọ̀ mọ́. Mo wà pẹ̀lú ẹ̀, àmọ́ mi ò tún wá sí pẹ̀lú ẹ̀ at the same time.
O ti bá àwọn ọlọ́tẹ̀ lọ.
Majority carry the vote, kò ń ṣẹjọ́ mi. I no know. Wá Fatasi, ṣé ìwọ ò mọ̀ pé pọ́n mi lélẹ̀gbọ́n yẹ mi sí ni? Tí mo bá ti pọ́n àwálé, àwa gan ò lè yẹ sí ọmọ ìyá mi, kò rí bẹ́ẹ̀. Àwọn alẹ́ sọ pé ìgbà tó má ta tó kò bò, tó mú màgí tó yọ kúrò, yọyọ ó yọ kúrò, báwo ló ṣe fẹ́ dùn? Ó ti tẹ́. So no way ló ń jẹ́ bẹ́ẹ̀, ọmọ ìyá mi. Wàá dira ní ibi tọ́rọ̀ bá dé yìí, wàá dira.
Ṣùgbọ́n kí mi wá ń gbé edébẹ̀ pọmọ tó wà nílé iṣẹ́, ó ti náà máa kọ́ àwọn ìmọ̀ ìwà wọlé, wọ́n máa gún mi, wọ́n máa ṣá mi. Bó ní kí n ti bẹ̀rẹ̀, báwo mo fẹ́ ṣe?
Wo ibi tọ́rọ̀ dé di wàá lọlé wàá bọ̀ ni o. Torí tó bá kọ́kọ́ délé bẹ́ẹ̀, wàá ní kó dira fún ẹ gbogbo òkígbẹ́ ayẹta, gbogbo gbádìí yẹn wàá lọ súnra, wàá lọ dira ń bẹ̀. So that tí wọ́n bá dé, anybody tó bá dúró báyìí, wàá kàn máa wojú wọn pé yá, let's go there. Wọ́n kàn ti wà, wàá di dúró gallant.
Ìyá tún máa wọ̀rí, èmi ò tún wá ní láti dìra. Wọ́n máa mọ̀ pò lèmi, mo dá dúró. Mo dá dúró. Mi ò fọ́sẹ̀, fatasinisẹ̀.
Fatasi. Aláìmú àpẹ ló kọ kéré lójú ló dàgbà gan.
Ọmọ mi ò ṣètò mọ̀.
Ah, wo baby, mo wà pẹ̀lú at the same time.
Ó ti pẹ́, ó ti pẹ́.
Ó ti pẹ́.
Má wọrí, mo wà pẹ̀lú ẹ̀. Ó yá, kí ni kí n fi ṣe lálejò?
Wo ọmọ owó mi, àlejò ńlá ló gbà o. Wo owó kékeré òpòlú ayé lóde o. Account balance ó dẹ̀ lò báyìí kò pé pàṣọ. Tí mo ṣe dé sí ẹ lọ́rùn báyìí, first of first. Wàá tẹ̀wó.
Ẹ ó yá nà. Ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Tó bá ti wá tẹ̀wó tán.
Ó máa ń tì mí.
Ọ̀gbẹ́ni ilé ẹ̀jìnà.
Rọra.
Ọ̀gbẹ́ni ilé ẹ̀jìnà.
Àbọ̀lọ́ ìburúkú ni ọ̀gá ẹ̀.
Ẹ
Apá, apá, apá.
Ẹ ti fẹ́ ṣòfò.
I want you to take this thing out of my house now. Take it out.
well please sir, as your lordship please sir.
Ibo ló ti ń dun àbọ̀lọ́ ìburúkú ní English ni? Èmi ọmọ bàbá láyẹyẹ. Èmi jẹ́ pé barista kí bàbá mi tó fi kú ni. Àdíhùn bàbá bóyá kan kú re. Àbọ̀lọ́ ìburúkú lélẹ̀. Ta ló rán níṣẹ́? Wà ewé wèrè gan. Kí ló ṣẹlẹ̀?
As your lordship please sir.
Ṣé o fẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kejì ni?
Ẹ̀yin ẹ má bínú sir, ẹ sir, ẹ̀yin mo fẹ́ tọrọ permission kan. Ẹ jọ̀ọ́, ṣé kí n sáré wọnú wọn kí n jáde padà kí n tún wọnú wọn padà ní?
Oh, good.
Èmi ìyá wèrè gan, wèrè ń bẹ́lẹ̀, wèrè ń bẹ́rẹ̀ òjé.
Anyhow tó bá fẹ́ ṣe, I just want.
Wọnú ta ni?
Wá! Orí ta ọ̀sà! Wá! Èmi ò gbádùn tó torí pé wọ uniform. Èmi tó máa parọ́ fáwọn èèyàn pé à. Ẹ̀yin ọmọ school ni mo wá gbowó school mi, mo máa parọ́ fáwọn èèyàn gbogbo àwọn ọmọ onípọ̀nmọ̀ mo ti sá wọn lọ́bẹ̀rẹ̀ mi. Èmi máa sá ọ̀pá tó ní rẹ́jẹ̀ ni.
Àbáyé onídùúró ẹ fẹ́ bàjẹ́. Àbọ̀lọ́ ìburúkú ló onídùúró ẹ.
Ọ̀gá mà lórí ìdúró mi.
Kò ní da fẹ́ gbọ́ onídùúró ẹ.
Ẹgbọ́n ọ̀gá tó ní kọ́ wá fẹ́ wọ́n mi.
Ayé yìí jọ máa bàjẹ́ ni.
Irú yín ò lè mọ́re. Ẹ̀yin ọmọ àtọ́ tó yẹ pé ìgbà téèyàn bá fún yín lówó lẹ́ máa ń ṣe tuwálè. Téèyàn bá ti sọ fún kò fún yín lówó mọ́ báyìí, ẹ lè sọ fún ní ti broke.
Kọ́lé bẹ́ẹ̀ jáde.
Ọgbẹ́ni kú ọmọ ẹ̀yin náà.
Kó bẹ́ẹ̀ náà. Kílọ̀ ló lóṣogbo, Ọ̀sìnlẹ́yìn ló ní Ìbàdàn, MC Olúọmọ Akínsọ̀yà ló lẹ́kọ̀ọ́. Ṣé o mọ̀ọ́mọ̀ ni? Wọ́n gbé wéré jọ.
Ọ̀gbẹ́ni ilé ẹ̀ jìnnà. Àwọn gbogbo àwọn tó ń kí torí pé wọ́n fún ẹ lówó ni. Ìjọ tí wọn bá ti tẹ́wọ́ fún ọmọ, ìsìn náà bù wọn báyìí ò ní padà fún òṣèṣe social media.
Ẹ kò sí wà lójú bẹ́ẹ̀ náà ló ṣì wà ojú bẹ́ẹ̀ náà ni.
Ẹ torí pé ọmọ bẹ̀lẹ̀ mi, mo mójú bẹ̀ gángan ni.
Àbọ̀lé burúkú lélẹ̀ ni. Ọ̀gádé sọ fọ́ọ̀rọ̀ ẹ̀jà lọ́ba bí yín re, ẹ̀yẹ kú ònú kóló yìí, kí sáré ṣiṣẹ́ ẹ̀ fún yín níta, kí sáré bójú ojú olówó yín jẹ́.
Ọ̀gbẹ́ni rọ́ǹgì fò ló múlẹ̀. Ọ̀gbẹ́ni òkùnkùn ò lè kú báyìí kí wọ́n máa mọ̀ ọ̀nà ẹnu. Àwọn ò lè gọ̀ bíi tiẹ̀ káwọn kúrò lójú CCTV táfi rán lẹ́wọ̀n káwọn máa fọwọ́ wàhálà lásà ìgè tí ẹ fẹ́ yẹ̀ sà.
Ókè ibi tí CCTV wà ní, àbí kí n sẹ́ wèrè ní gbòòlù, àbí kí n sẹ́ wèrè ní gbòòlù, àbí n sẹ́ CCTV ní gbòòlù.
Ẹ́ ìwádìí níjọ́ tó ló ń bí òtún dá CCTV mọ̀.
Hey, apá, apá, apá.
Sá!
Ẹ mélòó mo pè é?
Ah, angrily but you lose cancer.
O lose count. O ṣe máa lose salary ẹ̀ nìyẹn.
Better.
Take this thing out of my house now.
Àti ọlọ́sìn please sá ọ̀gbẹ́ni òní dúró.
Àbọ̀ olórí burúkú ni, àbọ̀ olórí burúkú.
Kí ló tó ń ṣe bí ọmọ gànfẹ́? Ó ti ẹ̀ ṣe bí ó ti ẹ̀ ṣe bí àgbà
Ee wá ṣe ìyá wèrè ni. Ẹ̀rẹ́ fúnra yín give and take látàrọ̀. What? Ẹ̀kọ́ tó yẹ ṣe ẹ̀kọ́ fàkì kúrò ní ẹ lọ́jọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ ìbùkún.
Olóbẹ́ rọ̀nù mi. Ọ̀gbẹ́ni ọ̀gbẹ́ni ọ̀gbẹ́ni.
Ọmọ tó yọ̀ sí.
Ọmọ ọba máa pè mí lórúkọ ẹ̀ wọ́n nà. Fátásí lórúkọ mi. Ìjọba àgbáyé tó kọjá ìjọba ìlú kan. Ó ti yí ẹ.
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ẹ́ Fatasi. Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ẹ́ ok, mo fẹ́ kó mọ̀ pé Ọlọ́run ọba tó dá gbogbo wa sáyé, ó dá wa torí ìdí kan àbí méjì ni. Tó bá continue láti máa ṣe báyìí, ò ní fulfill purpose ẹ̀ o.
Ọbẹ̀ dá padà, kí ló ṣe ẹ́? Ṣé ọmọ ọmọ ni? Kí ló ṣe tó ń ga lọ tó ń ga bọ̀? Má ṣẹ́jú sẹ́rọ̀ náà, èrò ọmọ ibi tó lọ. Gbàtà ṣe bí ọmọ dáadáa tí ò favour wa, tá ṣe bí good girl tí ò favour wa, kí ló fẹ́ ká ṣe? Tó fọwọ́ gbá a létí, ó yẹ kó lè sọ bẹ́ẹ̀, ó lè kúrọ̀. Ṣe bó délé bẹ́ẹ̀ wà, ó lè kúrọ̀.
Fatasi ò dẹ̀ jọ́ náà.
Mo ò fatasi fún ẹ mọ́sẹ̀, Ọlọ́run bá ń gbọ́. Àwọn ọmọ mi ti dáná dé mi gbòòrò. Wọ́n ti dáná dé mi, wọ́n ti ń dúró de fatasi kó wá fatasi. Kí báwọn fatasi yẹ́nyẹ̀yẹ́, ó ti yí ẹ, ọmọ ọba, èmi ti ń lọ, sọ pé it's gone. Ó ti lọ.
Bíjì Pàtàkì kan ò sí o.
Mo gbàgbé kan. Mo gbàgbé kan.
Iṣẹ́ tẹ́ rí yẹn kì í dédé ṣẹ́ o. Àní bí ìdí pàtàkì kan ò sí o.
Ṣé mi ò gbàgbé nǹkan?
Obìnrin kì máa í jẹ́
Ọmọ tó bá jẹ́ bákan náà, sọ pé ó ti lọ.
àǹtí kílẹ̀ rí lọ́bẹ̀ o.
A máa múra wa, ṣó ti yẹ? Ó ṣe Ọlọ́run, ò bójú mi jẹ́.
Tẹ́ẹ̀dẹ̀ fi wá ro ọwọ́. Ṣe báyé yín kọ́ òwe.
Ọmọ.
Ṣẹ̀fẹ̀ bẹ́ẹ̀ ni ẹni gbáyé ẹ̀. Àní ṣe báyé yín kọ́ o. Ẹ jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó gbáyé ẹ̀. Ohun tó bá bẹ níbẹ̀ ni ẹ wí. Ẹ má fi pamọ́ o.
Wá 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 ní ṣé wá bí ọ̀sìnwìn ni.
Kí ni sọ? Kí ni sọ? Ọ̀rí ń ta ọ́sà.
Ṣé alàgbà tí ń fẹ́ fún látàwọn tí ń papọ̀ra apá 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 ọwọ́ sá lọ, ọfẹ́ sá lọ fún mi.
Ta ni sá lọ? Ta ni sá lọ? Ọ̀tọ́jú ẹ̀mí rẹ̀, wàhálà máa ń pààyàn.
Kí ló kàn?
Ìwọ tó yẹ pé òórùn náà tó bá yóò lé ló sọ́nsẹ̀dì. Ṣé wọn lára advice pé kọ́ máa lo oògùn ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ kọ̀ọ̀rọ̀ kan fún mi.
Ọ má fi wàhálà para rẹ̀. Ọ má fi wàhálà para rẹ̀, jẹ́ ń lọ o. Ọlọ́run ní bá ló kọjá, jẹ́ ń lọ o.
Bọ́lá ń lọ apá sóyè rẹ̀ ò burú. Ó dá oṣù kan fún mi. Sọ ọmọ yẹn tó ti gbà lọ́wọ́ mi. Ọmọ wá sí ṣọ́ọ̀bù mi bóyá fọ̀ tó jẹ lọ́n fòsì jẹ. Ọwá ṣọ́ọ̀bù mi bí ìrẹ́ kádùrù kan tó ti gbà lọ́wọ́ mi. Ọwá ní ìsìn ọ sọ fún mi pé kiri kan sọ ọmọ pọ́sùn kan lọ dá. Ó sì ti lọ bí oṣù 2 àtàbọ̀ ní ìsìn. Bóyá ò bá fẹ́ burú, bóyá ò bá fẹ́ burú apá mo sọ fún ọ, bóyá ò bá fẹ́ burú gbogbo adé tó ṣe fún mi kọ́ bẹ̀rẹ̀ sí ní mú sẹ́ni sí ní sí àjẹbẹ́ gbogbo wọn àdúgbò ní ọmọ kan tà sí tilé fi jọ ọjà wẹ̀rẹ̀ ni.
Kò sí nǹkan kan tára àdúgbò fẹ́ mọ̀, ó ti yọ ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí. Àwọn challenges kan ló kọjú sí mi, mo kọjú sí wọn padà, àmọ́ àwọn challenges ti gbé mi ṣubú. So play along pẹ̀lú mi.
Ó gbé ọ̀ṣubú ọ̀ ní dìde apá.
Ìwọ náà ní dìde.
Apá ọ̀ ní dìde. Wọ́n tá a bá ti fẹ́ kí gbogbo àdúgbò kó mọ́ tà sí sílé fi jọ bá gbé ọwọ́ mi.
Ò ní dìde. Kí ni sọ? Kí ni sọ?
Apá wọ́n mi sọ wọ́n ìyá fi sọ̀rọ̀ ẹni sí ìgbé social media gbogbo èèyàn náà mọ̀ tó ṣe bá gbé ọwọ́ mi o, bá gbé ọwọ́ mi mọ̀ sọ o.
Kọ̀tán. Ọjà fọ́tò tèmi sórí social media. Ó yà sórí social cu. Àbórí ń ta ọ ni. Ọjọ́ tó ń kówó fún mi tí mo sọ fún ẹ pé èsì anonymous. Ṣé bó lagídí lọ́jọ́ ni tó sọ pé ẹnu ẹ bò bó lè gbé yàwùn. Àṣẹ́nu rí òbò.
Bẹ́ẹ̀ ni mi ò bá wà bọ̀ tí wọ́n sọ tí ó ṣe tí mo rán.
Wò ó wò ó. Wò ó wò ó, jẹ́ mi sọ òótọ́ ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ fún ọ. Tó bá ti mọ̀ pé ó borúkọ mi jẹ́, èmi ò ní kọ́ mọ́ lọ post mi sórí social media o. Má rọjò tèmi fún this lover o.
Kí n jẹ́ jí lọ́fà.
Àwọn igi ewédò ní wó pa wá.
Sọ́rí àti jí lọ́fà àti sex lọ́fà gbogbo rẹ̀ ní ò bá gbọ́.
Mọ́.
Apá máa gbọ́ mi.
Ní kúkú lọ dára.
Gbogbo àdúgbò.
Ní sọ. Wàláì.
Ọjà apá ayé ló máa jẹ lọ́jọ́.
Inú mi dùn pé irú ọjọ́ ni ó wáyé, torí mo mọ̀ pé ó sì máa wáyé, àmọ́ ó tún dùn mọ́ mi nínú pé ó ṣojú ẹ̀mí mi. Mo mọ̀ pé lọ́kàn yín ẹ máa máa rò pé òrógùn ológun dẹ̀bi ti àyà tí ni mí o. Ẹ ti mọ̀ pé àǹtí òṣì kò fẹ́ fún mi lẹ́tọ̀ọ́ mi. Ọlá ti ràn mọ́ lójú, owó ti ràn mọ́ lójú. Ẹ̀gbọ́n mi ti ṣe dáadáa already, wọ́n ti fún mi ń tèmi. Kí ni mo wá fẹ́ ranjú mọ́ tiẹ̀ fún? Nǹkan tí ò yẹ ẹ́, máa jẹ́ kó yẹ ẹ́ lẹ́nu. Daddy ẹ jẹ́ èèyàn kan tó jẹ́ akínkanjú pẹ̀lú iṣẹ́ gan. Mo mọ̀ pé ìwọ náà mọ̀ that part of his life. Wọ́n mú iṣẹ́ wọn ní òkúnkúndùn tó jẹ́ wípé kò sẹ́ni tó lè bá wọn fi iṣẹ́ wọn ṣeré. Àmọ́ nígbà tí ìṣe máa lóun máa dé, ló ṣe bí ọ̀rọ̀ láàárín àwọn àti mọ́mí ẹ̀. Ikú tí mọ́mí ẹ̀ wá kú, òun ló wá finish ẹ̀gbọ́n mi. Nígbà tí wọ́n wò pé òkè káwọn tiẹ̀ tẹ̀síwájú pé káwọn fẹ́ ìyàwó mi, bóyá nǹkan á tún better, nǹkan tí gbogbo wa rò ní pé ah, kọ́ ló ń jẹ́ kán ríyàn bí irú mọ́mí ẹ̀ kó tó fẹ́ wọn. Nígbà tí wọ́n fẹ́ pa mí kú ìwọlé tán, òun ló ṣe títí títí tí tó sí wọn dé kó tó bá ẹgbẹ́ kó tó padà lẹ́yìn wọn. Ẹni kí nìdí ẹ̀? Wọ́n ká ìyàwó wọn àti gateman mọ́ orí matrimonial bed wọn. Mo mọ̀ pọ̀ sọ yẹn fún ẹ. Ìdí gangan nìyẹn tí bọ̀dá mi ṣe ń báyàwó wọn fà wá lágbàá yẹn títí títí tí wọ́n máa fi gbẹ̀mí wọn. Òun àti gateman lọ ká lórí matrimonial bed wọn. Now how do you take that as a man? Kò báyàwó àti gateman lórí matrimonial bed yìí. As low as a gatekeeper. Orí sick bed yẹn náà wà náà ti pè mí lémi kan àwọn kan tó bá mi sọ wípé lábẹ́ àkóso bó tilẹ̀ òun kò rí, mo gbọ́dọ̀ make sure pé irú èèyàn bíi mọ́mì ẹ̀ ni kò fẹ́ sílẹ̀. Sórí pé task ńlá ló gbé fún mi. Torí ta bá ní ká wò dáadáa, Àáfẹ́ lè sọ pé kódà èmi gan ò lè sọ pé mo yanrantí, mo nawọ́ sókè báyìí pé mo jẹ́ obìnrin oníwà tútù, oníwà ìrẹ̀lẹ̀, obìnrin tó fàyàrán bíi mọ́mì ẹ̀, mi ì lè sọ pé mo jẹ́ bẹ́ẹ̀. So ó le láti sọ wípé èèyàn fẹ́ rí obìnrin tó fẹ́ dàbí mọ́mì ẹ̀ fún ẹ as a wife láwọn ọ̀pá mi kú tó wà lóde òní. Ìdí nìyẹn tí mo fi dàǹtí oníkanra, tí mo fi dàǹtí àgbàyà, tí mo fi dàbí orogún orogún, torí mo mọ gbogbo nǹkan tí wà tọ́rẹ́ ẹ̀jọ́ tẹ́jọ́ ń ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Àìrọ́, má worry. Ṣé bí mi mo sọ pé ní lọ́jọ́ ọ̀rọ̀ pé má worry, ó yé mi tí mo ń sọ. Ẹ wo, mi ń ṣọlẹ̀ o, mi ń ṣèkà, mi ń ṣọ̀dájú o, mi ń ní nǹkan kan fogún ẹ̀ ṣe. Gbogbo owó ẹ̀ tó kù ó wà níbi tó wà tó dẹ̀ máa tẹ̀ lọ́wọ́ báyìí báyìí báyìí.
Bye bye.
Bẹ́ẹ̀ ni mo sọ. I am going to make a transfer of everything tó jẹ́ owó tó wà lọ́wọ́ mi tó jẹ́ títí ẹ̀. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Mo máa ṣe wire transfer lálẹ́ yìí, bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ṣe, ah, ẹ ṣe wà lẹ́nìí.
Àwọn documents tó kù tó dẹ̀ yẹ kó sign, I will give them to you tonight to sign everything. Àdèmà process lọ́dọ̀ lọ́yà. Kò sí nǹkan tí mo fẹ́ fogún ẹ̀ ṣe. Ilé tí mo jókòó sí ìgbọ́n ti ní mi lára. Torí kí ló dé? Ṣé mo fẹ́ máa bẹ́ẹ̀ sùn, mo fẹ́ máa bẹ́ẹ̀ jí? Nígbà tí ṣe pé mo fẹ́ èmi ẹ̀gbọ́n ẹ̀ fẹ́ wọlé tí ẹnu yàrá kájọ sùn sórí bẹ́ẹ̀dì. Kí ni mo fẹ́ fi ṣe? Àmọ́ mo fẹ́ obìnrin tó ní sùúrù, tó ní rẹ̀lẹ̀, tó ní fàyàrán.
Ah, Ọlọ́run á pèsè fún ṣe púpọ̀.
Orí pé mo rẹ́rìn sọ̀rọ̀ ẹ̀. Wọlé. Wá jókòó. Jókòó. Jókòó, jẹ́ kó jókòó. Kó jókòó sẹ́sẹ̀, rọjú, jẹ́ kó jókòó síbẹ̀ yẹn. Ṣá jókòó. Ó yà yín lẹ́nu pé tún rẹ́ni afẹ́. Bẹ́ẹ̀ ni. Wo bí ó ṣe jẹ́ gangan, mi lè sọ pé mi mọ̀ nípa ẹ̀ o. Wíwá bí tẹ́ni afẹ́ wá bí lè ní, mo mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ bi mí pé kí nìdí? Nígbà tí mo ṣe ìdánwò fún gbogbo obìnrin tó pátápátá, gbogbo àwọn tó mú wá, àwọn wèrè tó kó dé, nígbà tí mo ṣe ìdánwò fún wọn àti tèmi gangan mú wá tí mi lè sọ dájú wípé obìnrin gidi rèé.
Ah, ẹ ti yé mi, ó yé mi wá.
Ó rántí ẹ? Ni mo wá rí i pé ẹni afẹ́ ló yege láàrin gbogbo àwọn obìnrin. Torí pé kí ni díẹ̀? Ó ní sùúrù, ó ní ìrẹ̀lẹ̀, kódà bínú ń bí gan, apamọ́ra. Ó níwà tútù bí àdàbà. Ó ní ìfàyàrán, ìfàyàrán yẹn gangan gangan, endurance yẹn ni mo ń wá nínú gbogbo ẹ̀. Pé obìnrin tó yẹ pé tí ò bá sí gbogbo ń ta ní ìmọ̀, ṣó lè dúró? Ṣó lè bá ẹ fàyàrán ṣòro? Ṣó lè bá ẹ fàyàrán? Ṣó lè bá ẹ fẹ̀mí tán gbogbo kíní ẹ̀ kó mú mọ́ra? Can she tolerate poverty? Ọlọ́run ò ní jẹ́ kí ká wà poverty driven. Ọlọ́run ò ní jẹ́ kí ebi pa wá. Ọlọ́run ò ní jẹ́ kí poverty jẹ́ portion wa. But tí gbogbo kíní yóò bá sí ń bẹ̀ mọ́, ṣó máa dúró? Nígbà tí màá fi rí ánsà mi lára ẹni afẹ́, ó ti fẹ́ bọ̀ tán. Ìgbà yẹn lẹ́yìn plan tí yín, ìgbà yẹn lòun náà plan àti gbẹ́rù ẹ̀ láti máa lọ. Bó ṣe wá lọ tán mo ní, ah! Wúrà ló lọ yìí. Fàdákà ni mo sọnù, kí ni mo ṣe fẹ́ ṣe? Èmi náà wá wà lọ.
Iná gbìyànjú ń gbà ẹ́.
Mo wá wà lọ. Mo wá bá sọ̀rọ̀, mo wá ṣàlàyé ara mi fún un. Ó wá yé òun náà. Mo dẹ̀ jẹ́ kó yé pé kó fi ọkàn ẹ̀ balẹ̀. Òun ló ní ẹ̀wọ̀ ló ní kò síbi tó ń lọ. Poroporo gba tí mo lọ bá tán ti máa dé ló ti gbé pamí nkú wọlé. Àwọn tó ń bá ń sìn báyìí, tó ń ṣe báyìí, tó ń kúrú mọ́lẹ̀, tó ń ga báyìí, tó gbé wá.
Sister,
Ọmọ ti bí. Mo wá wò pé ó dà. Kí n kọ́kọ́ lé akátá lọ náà. Kí n wá fàbọ̀ wá bẹ́ẹ̀dì. Adìyẹ ni mo fàbọ̀ wá báyìí báyìí.
ẹ wò sister, ẹ̀bà ló bá gbogbo ẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ah, ẹ ṣe. Mi ò mọ̀ pé ìrònú kan náà ni wá.
Ẹ ó ní kó wá.
Sister Ṣẹ́rí, tí kì í má tọ̀ yìí.
Ẹ wo wo wo, ẹ kọjú sọ̀hún. Ó ti yé mi. Ìwọ náà máa rọra o. Ọ̀tẹ̀ ò dá o. Èèyàn ò mọ nǹkan tí ọ̀rọ̀ gbọ́rọ̀ ṣe jẹ́.
Èèyàn máa ń ní sùúrù ni.
Sista, kódà mo ṣàlàyé fún débi pé
Égbèrè ọ̀tẹ̀.
Àǹtí, ẹ ṣé gan.
èèyàn ní yín.
Kò tọ́pẹ́. Wọ́n lè níyì, ó bọ́ sínú ọlá. Gbogbo owó ọkọ ẹ alẹ́ ilẹ̀ máa gbà. Gbogbo document ènú ilẹ̀ máa gbà.
Adúpẹ́.
Kò sí nǹkan tó máa yà yín lágbára lọ. Wá tó bá ṣiṣẹ́ ilé ṣá, mo sì wá ń bí o. Màmá wá ṣe special o.
Gbàtẹ́tẹ̀ ti sọ eléyìí wà mí kó n bí gbàtẹ́ jẹ́ pé àmà ṣáńdí ló bá ẹbí ti dẹ́ ma kí ló yẹ fẹ́ lọ fún màá dúró ni màá mọ́nítọ̀ ẹ̀.
Kí ni tiẹ̀?
Pé kí n mọ́nítọ̀.
Ṣe bó nílé? Ṣó jẹ́wọ́ ilé ni?
Ilẹ̀ pátásì, màmá àgbà, ya kékeré tí ó ṣe jí gbé.
Ó pàṣẹ.
Kí ló dé màmá? Eléyìí kò gbọ́ kankan. Ẹ wà màmá, àwọn bóyá bẹ ṣe lọ yẹn ti bájà yẹn lọ nìyẹn.
Ó ṣe bẹ́ẹ̀ kò yí ẹni. Èmi fọta sí, tí bá fọta sí tí ó bá sí yọ̀ bẹ́ẹ̀, báwo lè fẹ́ dùn kó lè lọ bẹ́ẹ̀. Ọmọ mi.
Èmi ti rí sí àbẹ́ẹ̀rí. Ìbọn ni mo ṣàlàyé fún yín, mo ní kò sí bí bàtà sí ṣe fẹ́ fi yọ̀ sílẹ̀.
Jẹ́ ọmọ mi, jẹ́ ọmọ mi, ọmọ mi.
Ó kàn jẹ́ pé irukẹrẹ bàbá àràbà ni ó kàn lọ wò ó wá ni.
Ọlọ́run fẹ́.
Ṣé ẹ fẹ́ gbọ́ tuntun? Ṣé kí n já yín tán?
Jáwọ̀, jẹ́ kọ́ wa débẹ̀.
Ṣé kí n gbé yín débẹ̀? Ṣé kí n ṣubú síbẹ̀?
Jọ̀wọ́.
Mo fẹ́ gbé ya yín tán.
Ọlọ́run fẹ́. Ọ̀pọ̀ sẹ́.
Dúró, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ọlọ́run.
Kò sí kíran tí ò níran o.
Ọlọ́run.
Àwa kíran tiwa, a ní fún.
Ṣọ́ọ̀ṣẹ́.
A ní fún ṣọ̀.
Ẹdun náà tó bá máa gbọ́ àlàyé rẹ̀ dáadáa. Ok, omi ni pé ìgbéyàwó nìyẹn o.
Ọlọ́run.
Ojú mi ò dẹ̀ ta ẹ̀yìn mọ́.
Ọlọ́run.
Ẹ ṣe tó wá fẹ́ gbọ́.
Ẹ.
Èmi máa pa àwọn olówó olówó wọlé.
Ó yá.
Máa pa bú ebè. Máa pa MC Olúọmọ. Pàrọ̀ lámì.
Ẹgbẹ́ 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 tẹ́ẹ̀bà tí bá mi kó kan gbogbo abúlé àdó máa dùn mí gan.
Ọlọ́run.
Ipe ó yà pé màmá àti bàbá wọn ti jọ pọ̀. Ẹ káàgàn ó yà ká jọ pọ̀.
Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣeré fún mi ẹ̀yin ọmọ mi, ẹ ṣeré fún mi ẹ̀yin ọmọ mi, ẹ ṣeré fún mi ẹ̀yin ọmọ mi.
Àyẹ̀ fúnra yín lọ́kọ̀.
Ẹ káàmù, ẹ ní sùúrù o.
Ẹ
Ṣe lórí iṣẹ́ àtàwà yóò lè jẹ́ iṣẹ́ àti òdòdó dáadáa o.
ẹ ẹ
Ẹ wọ́n ṣí o. Ó lè jẹ́ pé yàrá fatasi kan tì wá ni ó sì máa padà bá bọ̀ bọ̀ ẹ.
Irọ́ ọ̀rọ̀.
stop ṣe bẹ́ẹ̀ sẹ́, mo ní kó stop ṣe bẹ́ẹ̀. Ah, èmi ṣe marriage. Ah, mo gbé wèrè dání. Ló búkú ọmọ.
Tí mo ṣe ń sọ lọ, mo ní
Ọ̀gá, bóyá kò máa ní sùúrù.
àǹtí kan tó yẹ pé wọ́n máa ń ṣe bí pé nǹkan jẹun lórí wọn.
Ẹ lálá ń gànà lè yìn.
Kò ń ṣe pé wọ́n ní àgànná náà bẹ́ẹ̀ yẹn. Sórí gbogbo yẹn tiẹ̀ kọ́ ní issue tí mo fi wá síbí báyìí. Mo need help ẹ ni. Wọ́n á wò pé àǹtí mi tó ṣe rí yẹn, ta ló lè face wọn? Wọ́n á pé ìwọ ló lè face wọn. So mo á rò pé kí èmi àti ẹ ká jọ plan. Ó ti yẹ pé kí o wá ṣe, kó wá ṣe ìyàwó fún mi. Acting lásán ni o, kò ń ṣe for real o.
Ọ̀gá, bọ́lẹ̀ ń bẹ̀. Mo sọ fún ẹ pé love wà nù dictionary bẹ́ẹ̀ máa wo wèrè ṣá. Alpha, èmi wà ní ọmọlé ìfẹ́ ni. Kò sí ìfẹ́ nu dictionary mi. Stop, ẹ má máa mọ̀ ọmọ káyì.
O ti ń rò bí for real, kò ń ṣe for real. Acting lásán ni. Any amount tó bá fẹ́ ni máa fún ẹ.
O sọ ń sin oní acting lásán, èmi jọ mo ní tíátà lójú ẹ̀. Tó bá fẹ́ ṣe fíìmù, wàá lọ bá àwọn ọmọ oní tíátà máa ń play love. Ah, ṣé o mọ ọmọ ni? Má gbèrú ẹwà bímọ, stop ẹ̀, o mọ ọmọ ni.
Sori tí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, alright? O kò máa kọ bí kémi àti ẹ̀ka àkọ́jọ́ fi, àárín èmi àti ẹ ló máa wà. Máa fún ẹ ní any amount ni máa fún ẹ. Wọ́n kàn sọ fún mi pé iye báyìí ni mo fẹ́, màá dẹ̀ fún ẹ. Kó kàn wá ṣe ìyàwó fún mi, ó tán, ó tán.
Ìwọ ò lè san owó mi, ṣé ọmọ yẹn tí mò ń rí lábẹ́tẹ̀ ìṣà? Normal normal, ọmọ yẹn tí mò ń rí. Táwọn mi bá kọ́ lọ bínú lọ, tó bínú lọ, tó kọ̀ bínú padà. Ọmọ yẹn tó ń kó wọlé ṣá.
Èló ló?
Normal normal, mo rí ₦10 per day. Ṣé òun wá ẹ̀mí ni? Ṣé òun wá federal ni?
10,000.
10 pa. Ṣé òun wá ẹ̀mí ni?
Èló nìyẹn lóṣù bẹ́ẹ̀?
Ìwọ náà bóyá kò calculate. O ṣáà kàwé.
That's 300,000 lóṣù. Èló ni owó oṣù mẹ́ta máa jẹ́?
Bóyá kò tún kà. Ìwọ tó kà lákọ̀ọ́kọ́ náà kò tún kà.
Three, that's 900,000. Okay, ká má sọ̀rọ̀ jù, máa fún ẹ ₦3 million.
Alpha, kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ fún ṣògùn wo ni, Alpha? Ah.
Mi ò fi ẹ́ ṣògùn owó.
Ṣé wèrè orí àǹtí ẹ̀ ó ya wèrè tó bọ̀ ni? Alpha, jẹ́ ká máa lọ, mo ti máa rì. Jẹ́ ká máa lọ, dìde, jẹ́ máa lọ.
O máa ṣe.
Ọlọ́run bá ń gbọ́. Three, ah ah, stop ẹ̀ now. Kí ló ń ṣe? Dìde, mo ti máa rì. Lẹ́yìn ìwọ gangan lọkọ fatasi, o ò mọ ọrú ẹ̀. Ìwọ gangan lọkọ fatasi sẹ̀.
So àti ní deal.
Ó yá, jẹ́ ká ṣe báyìí, jẹ́ ká ṣe báyìí. Ṣé kò sọ ọmọ ńbẹ? Tó bá yẹ pé ìbejì ló fẹ́, ìbẹ́ta ìbẹ́ta pọ̀ lè wà bẹ́ẹ̀rin bárùn.
No, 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 kò ń ṣe for real, mi ò ní fọ́ọ̀kùn ẹ̀ rárá.
Jẹ́ ká ṣe.
O kò máa act lásán ni, mi ò fọ́ọ̀kùn ẹ̀, kò ń ṣe for real.
Ẹ ó yà nà, kí ló wá ń dúró dè? Jẹ́ kí ìfẹ́ ní ìṣó lé ilé ìfẹ́. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ para wa.
Aláyé.
So àti ní deal.
Ah, deal.
Ọ̀rẹ́ mi, ṣó ti sẹ́ẹ̀tì?
Kí mo pè yá ẹ̀ sí ibi kó ṣì bọ́tà.
Olórí burúkú ni ẹ láti dọ̀ ọ̀rọ̀ kí ni wàá máa ranjú wá.
Olóṣì, ó ṣáà máa ń claim gíran federal bọ́tà.
Kò ní dá fún ẹ, kò ní dá fáwọn tó ń ṣe lẹ́bù fún ó dà pé olórí burúkú ni wọ́n àlejò ìyá.
Bọ́tà ń bi. Aláyé, jẹ́ ká máa lọ. Ìfẹ́ ti rẹ́dí, ó fẹ́ máa lọ lé ìfẹ́.
Okay, okay, no problem.
Èmi ṣe wà ní ti gbọ́jà.
Wèrè orí ẹ̀gbọ́n ò lè tó mọ̀ wàláì ọ̀ bí ìyá wọn. Ìyá ẹsẹ̀, ìyá ẹsẹ̀, ìyá ẹsẹ̀, ìyá ẹsẹ̀.
Bó o bá gbàgbé ọ̀rọ̀ àná, a kò ní rẹ̀ ní bá ṣeré. Bọ̀bẹ̀ bá ti gé ní lọ́nà, ọ̀bẹ tí í ṣe ohun tí ó ṣe. Ìyẹn ò pé ká sọ̀bẹ sígbó, àtúnṣe ló yẹ ká ṣe. Ọ̀rọ̀ àná yẹn ti lọ. Ẹ jẹ́ ká gbé nínú ẹni, ká má ṣe fọ̀rọ̀ àná hùwà o. Torí